Them over you guys. You guys are nuisance. The fact that you don't agree with Detola Aduke, you don't agree with Rich Grace, you don't agree with Sanshitu, and Baba said they must stay. Baba is agree with Baba agree with them. You guys are nuisance to Baba Mohbad. It's common sense. A man like me that have respect, I will reply Aloba the way I should reply to him if that nonsense was done to me. Even with what I went through for one year because of Aloba, this is the same nonsense that was done that I started coming for Aloba. After everything we did, 24 good hours, from September to December 2023, I know how dangerous it was for Baba Mohbad. We stood, we defended him everywhere, only for us to tell him the right thing to do, and the man will turn his face that he will not do it. Now you guys are going through the same thing. Anytime there's a way out, it's remaining a little bit for success to come from somewhere. Baba Mohbad will go and destroy it. Yomi Fabiyi and Supreme Iron Lady, they were doing something in Abuja. Before you know, Baba went to destroy it. Baba went to Abuja to destroy that their case. PS bring out a lot of money to sue Darosha, all those guys for embalmment case. The moment they included Baba Mohbad, Baba destroyed it. Baba came lying to the public that police told him something. Police never said that to Baba Mohbad. Police never said so. Baba Mohbad, why did your lawyer not come to the public and tell us what happened? Lawyer will not lie. You are the one lying. You told public that they want to go do DNA in America. Baba Mohbad, you are a liar. We want to see, let's see the CTC of that DNA. What we can see so far in the last DNA is a case of 2024, the last case. And I'm still convinced there's possibility Odumosu is still in this case. How did you resolve with Odumosu, Baba Mohbad? Game players, àwọn olórí burúkú gbogbo, useless people. How did you resolve with Odumosu? Did you give her 9 million? Suddenly everything went calm. Every source station settled. Àwọn olórí burúkú. Everybody go chop. Nǹkan tó wà ń lẹ̀ ó tó pín. Àwọn olórí burúkú. You see, you can turn people's head, not someone like me. You dey mad. Èmi tó kẹ́ mo ní àwọn students tí mò ń teach, èmi máa kọ́ yín lọ́gbọ́n. Na me go dey teach you all those things. No be me you go do am for. You do one, I do seven for you. The difference na seven times. The common difference between me and most of you is seven steps ahead. Seven steps ahead. So now, as I said, Lenchi and Lagata just leave their matter like that. Lagata has done so many things to Lenchi that Lenchi needs to answer Lagata. The things Lenchi is saying as well right now is not an evidence. It's nothing evidence. It doesn't show Lagata didn't kill Mohbad. Lagata didn't do autopsy. Lagata did not say. Somebody went to speak to somebody. How did that stop justice for Mohbad? It's personal vendetta. Shey you understand? Baba people are pained that people are going to hold them responsible for destroying justice for Mohbad. To respond back to Lagata, but to be saying that Lagata is an anti-justice, is blocking justice, I don't think any of you have an evidence. Lagata has said the same thing that Lenchi is an anti-justice. Lagata has not brought any evidence. Neither does Lenchi too has any evidence. I challenge you both. If you have real evidence, bring it outside. Don't keep it. You don't like each other now. Why are you guys keeping it? It's because you want to. It's an intimidation. If I want to intimidate you, I'll be telling you, if you don't stop coming for me, I will show you. It's like children, babies fighting. Sure you understand? That's why when you tell me to stream, I don't want to stream. There's nothing Lenchi want to say, all right, that I've not heard them saying. There's nothing new. There's nothing new. Do you understand? There's nothing new. For example, it's just like you telling me, it's just like you going to bring a picture, a former picture of Baba Mohbad and Wunmi together smiling, holding each other and smiling. And you bring it right now. You said, you see, because Baba and Livido or Baba and Lagata or Baba and Wunmi, they used to smile before. So it means that they are working together right now.
Lagata and Davido are smiling before, so it means they are working. Come and stop all that nonsense. Everybody is not bush, they are not villagers. Everybody is not a villager. Can't you see how small Davido is in that picture? That particular picture should be like, if not 10 years ago. If not 10 years ago, na small go remain. Shey you understand? Na small, na im go remain. If not 10 years ago, na small, na im go remain. So all those nonsense does not classify Lagata as an anti-justice. If you have evidence that Davido himself is an anti-justice, bring it out. Any of you that have any evidence, you should bring it out. I don't like all these baby things. So we have to address it the way we should address it. So, and I will tell you guys, again, as I've said, neither Lagata is an anti-justice, neither Lenchi is an anti-justice. The real anti-justice here is Gurexi. The man, Gurexi and Muyiwa. Muyiwa said, no matter the amount of autopsy you do, you will never find what killed Mohbad. Then why did we contribute money? Imagine it was Lagata who said so. Lagata is no longer with Baba Mohbad. Yet, Baba Mohbad refused to sign what Critical Thinker bring to him. Is it the same Lagata that they say he shouldn't sign? If Lagata was there now, was with them, they will say it is Lagata that caused it. Now they are looking for somewhere to put their blame. So please stop that nonsense. And also for Lagata, I will tell you guys, nobody should pity Lagata. Lagata, I don't want to curse Lagata, but neither do I want to curse Lenchi. But Lagata plays a lot. If I use the word Lagata, it's just, I don't want to curse them. You understand? Lagata has cursed me so many times. So I can curse him. Let me find a word to use for Lagata. Lagata is petty. Lagata sometimes, Lagata, like he focus on petty, petty things, small, small things. Understand? He's an adult. He should see himself as a respectful man, as an adult. Lagata will bring himself very low like a baby and be playing and be doing. Lagata still thinks he's still a baby, he's still a child. Do you understand? That's one of his biggest problem. Okay? That's one of his biggest problem. So, yes. So neither of Lagata or Lenchi is an anti-justice. Let's set the record straight. These two guys have advocated for justice for Mohbad. They have spent their money. They have spent their time. But is there disagreement between them? Yes. And as I told you, I think they provoked Lenchi, the whole Baba group, including Lagata, because Lagata was with them. They were asking for the nurse. What caused them calling Lenchi anti-justice was because of the nurse. But right now, because Lenchi is helping them to fight Lagata, now they are not fighting. Your enemy enemy is my friend. My enemy enemy is my friend. Now, they are no longer asking Lenchi, "Lenchi, where's the nurse? Where's the nurse?" You understand me? They are no longer asking about the nurse. Now they are all facing their real threats. So Lagata, I don't know what Lagata to say, but again, I'll blame Lagata. I'll blame Lagata because I don't see what evidence Lagata has against Lenchi. I have said it, leave Lenchi, leave this guy alone. Leave Lenchi. No, the man is a happy man doing his own thing. Leave him alone, please. I've said this thing long time ago. Whenever they try to They even cheated when they even deceived Lenchi. They gave Lenchi fake picture. They gave Lenchi fake picture. They gave Lenchi fake picture. She understand? Because I even pity Lenchi. When Lenchi brought that picture here, you can tell. And it went out of hand. So Baba team all together plus Lagata, they were the one. If you have an opinion, send request, come up. I am on my second account, Papariano TV. If you want to, let me on the box. Okay, before I go into today's, we have so many time. We are just starting. Okay, If you have an opinion, you can send request, come up. Okay, you have one or two things to say. I'll give you the platform. Send request, come up. You have your question you can ask, but not here, on the other side. Okay. So that is it. So I will just tell you, avoid them in terms of whatever they say. They are just joking. Lagata and Lenchi, they don't have any evidence to show that any of them destroyed justice because we did not contribute money to them. And there is nothing, there is informant. Tell me what an informant want to do. If Lagata is coming to get information, are we secret? Whatever we are saying here, is it only Lagata that can hear it? Unless you will tell me that you guys had a group behind the scene on WhatsApp. I mean, as I said, I can understand that Lagata is the one that caused all of those things, and nobody should blame Lenchi if Lenchi comes out to Lagata. Lagata and Baba team, they were the first to provoke Lenchi. They have said so many things, and to be unfair for me to say Lenchi should not bash Lagata. Lenchi can bash the hell out of Lagata. I don't own Lagata. Lagata, even Lagata has fought me before. And me too, I can still fight anybody anytime. I mean, anybody that wants to fight, bring it on. Hey, bro. I can answer anybody anytime, any day. I am not naive. And I'm not speaking as if I don't know how to say vulgar words. I can answer anybody any fucking time. But I will tell my truth because of I respect my platform and the people listening to me. I will tell them my position, tell them what I think, unless there's something else I don't know about. But with what I know so far, I have always seen in most cases Lagata provoking Lenchi. So Lagata, you have to. Adebi, I can bring you up now. I will tell you, you have to stop that. You should have resolved this apology to Lenchi. You keep making it look like Lenchi is anti-justice. And I've told you guys right from the beginning. Lenchi started this platform. I mean, I was here, I was doing my analysis, and many people were passing by. They saw what I was doing and they love it. And I created the space for everybody. And then they came. They came, they do one. No, when you package yourself, kings, great people will come to you. Do you understand? Like, even before Just for Mohbad, like I told you, I used to stream for hours. For sometimes I don't even, 2, 3 days, 2, 3, 4, 5 days, you will see us debating on my platform. Go and check my old videos. When people were saying that Papariano is new in J4M, I am new, I am new. I went to bring one of my old videos, 2019. I said, "Look at it there. People were gifting me. If you think I started receiving lion on J4M," and I went to bring it out. I bring it out and I still have it on my page there. I still have it there. All of them, Comfy, Team Baba, they were all dragging me. That, yeah, I'm using Mohbad there to collect lion. And I said, "How about this one? What do you say about this now?" I used that to shut them, all of them. They don't know what to say again. They don't know what to say again. Do you know what it means? All of them, Team Baba, I stood, I defeated all of them plus Lagata. Lagata was with them then. Do you know how far I dragged Lagata? I dragged all of them. And honestly speaking, Lagata is suspicious. You understand? But the reason why Lagata is suspicious, like as I said, Lagata is too petty. He is plays a lot with small, small things, with basic, basic things, which now make people not to know what he stands for. And also one thing about Lenchi, Lenchi is doing something too that I think that is questionable. Lenchi is saying some things too that maybe, let me just say that is his own style of speaking. Lenchi speaks with some certain assurance sometimes. Assurance, like he knows something. And I will say he may not know it, but I don't know why he's doing so. He will assure you, he will give you, he will tell you that he knows it, this, whatever. And at the end of the day, like, nothing will come out. Maybe exaggeration. You understand what I'm saying? It's all going to be exaggeration and a time wasting, you know, like you Okay, Lagata, bring out everything you know about Lenchi. Let's see, Lagata will not bring. Lenchi will say, "I have an evidence. I do this." Lenchi, bring it out. Destroy him once and for all. Destroy this guy once and for all. But nobody will bring something concrete. She understand? You guys will go to each other's Facebook, go and check 20 years picture, 7 years. Even women, if I want to use that applic, if I want to say because Lagata took picture with Davido, how about Baba Mohbad took picture with Wunmi? 3, 4, 5 years ago, Wunmi and Baba Mohbad took picture. Can we bring it and put it in the screen? I said, "You see, you see what we are saying? Come on now." That is before Mohbad died. Can we now talk about after Mohbad died? That's what you call evidence. At least we can relate that one. So please stop. Even me right now, before, even look at Davido. The Davido of now, do you even think Davido of now want to even talk to Lagata? Forget about all those things, his old glory. Like an upcoming act that is just coming, want to be with everybody, especially people who are abroad. When you travel there, you want to meet with them, you want to do with them, you want to reach out to everybody, you know. But there's a level you will get to. They will tell you, "I know you before." Ah, come on now. They've used you. They've used you. So you understand? So my people, you guys have told me to address this issue, and I'm doing this because of you guys to address it. I don't know whether I've been fair enough. If there's any question in the comment section, please ask your question in the comment and I will address it the way I should address it. Shey you understand? But I have made something clear. Neither is Lagata an anti-justice, neither is Lenchi. They have not done anything that we can say this is anti-justice. Anti-justice means somebody who has really done something that we can show, you know, to destroy justice for Mohbad, to stop Mohbad from getting justice. And it's punishable by law. Obstructing justice by tampering with evidence. In fact, even obstruction of justice alone is not a definite crime. You have to break it down. Obstruction can be tampering with evidence. It can be concealing evidence, and vice versa. It has to be breaking down to what kind of obstruction. Is it concealing? Is it aid? Is it influencing somebody not to speak the truth? Are you going to say that Lagata told Spending not to tell the truth? Or are you going to tell me that Lenchi told the nurse not to tell the truth? It doesn't make sense now. Where's the evidence? It goes both sides. Please. Do you guys understand? So, do not let anybody, like, deceive you. Let's focus on Baba Mohbad. Baba Mohbad has rejected the criminal thinkers. They were trying to hijack this case from Baba. Now they said, at first, they said I'm working for PS. When they got to know that PS is my enemy, even PS, I fought PS because of Baba Mohbad. Though I have forgiven PS, and PS has apologized. PS was insulting me. Then he was defending Baba during the case of embalmment. Then later on, when I said no to GoFundMe, PS was telling me, "Ah, that man lost his son. Papa, I know who are you? This and that." This same PS that Baba Mohbad are insulting. Baba Mohbad people, they are gangs. When PS was with them, they pamper PS. Hey, PS was paying money, was releasing money, was helping Baba, doing everything. Suddenly, Baba turn, U-turn. Baba is very quick at turning. Baba is a Maradona. Baba is a Maradona. Baba turn and leave PS behind. And Baba started cursing PS. I said, "Look at this gentleman." PS that came, that was as, in fact, they said PS was even paying all those Baba people. Was Toyin Peperempe not with PS before? Can Toyin bring any single evidence out that PS is anti-justice? Let her bring it out and post it. Let me know what they call anti-justice. They all keep saying their mouth. They speak like they are God, like they know everything. Oh, this person, with the way we are looking at this person, we suspect that Tinubu is paying him. With the way we are looking at this person, we suspect Iyabo is paying him. Nonsense things. You suspect everything. You know everything. Yet, you are not better. You are not even getting anywhere in life. You shout. I'm telling you, these guys, some of them will have mental issue after DNA come out positive. And this Gurexi they are defending, Gurexi would have completed the work then. Gurexi will just vanish in their midst.
He's not a TikToker. You guys are the one on TikTokers. You guys are the one that will cry. Because me, I will be here with you guys. Guresi will na mad dog, he go run away. Once the job is completed, you will never, but even they may disconnect Baba account. They may disconnect it. With the way things are going right now, they may wake up and disconnect his TikTok account. Watch and see. You are playing. You are playing with real jokers. The first warning Baba gave to you guys, you guys are all against a lawyer you contributed money for. And Baba insists that that lawyer is going nowhere. Is it Baba case or public case? I thought you guys said it's Baba case. Now Baba is taking it as his case. Àwọn ẹranko játijàti. It's Baba case. It's Baba case. Baba Mohbad is taking his case now. Didn't I warn you guys? When I say Sanshito, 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 Sanshito. No! Ah! Don't talk about this. The whole reason why all of you guys are trying to focus on Lagata now is because you want to escape shame. You want to change the narrative, the subject. You don't want, in fact, they were talking about DNA. You see, now they can't talk about what kpai Mohbad again. They have shifted to DNA. They don't know what they want. Because they just cannot bear and they just cannot take blame. Olaide went to change his name from barrister. He's no longer a barrister. Oluwatosin, that useless girl, don change the name from barrister. Karma will catch up on all of you useless people. They destroyed J4M. And with the same thing with that bastard called Senator Ish, that useless dog. They call him Senator Ish. He's no longer a senator now. He don remove senator for his name. They messed up with the integrity of this case. I will see where they will hide their face. I go see where una go hide una face. The time fit long, eh? But the judgment of God will surely come. Everything you guys were doing in your WhatsApp group, all those things will come out. Unless God is not God. Unless we who stood here every day that we want transparency to be in this case, unless we're not doing the right thing. That is the only way you guys will go unpunished. You guys, you see, before somebody fall, pride will take over them. They will keep, you know, before a tree fall, the tree will be dangling. Then they will eventually fall. They are just shouting emptily. They are just shouting with empty mouth. I will play you Bukky Jesse show, everything here, will break it down. I will play Baba Mohbad, how Baba Mohbad wash Bukky Jesse. Tell me any of them more important than Bukky Jesse. If Baba Mohbad can destroy Bukky Jesse like that, tell me who else the man cannot destroy. They are trying to push you guys away. They have used you guys and dump you guys. The earlier you accept this, the better for your health. Baba Mohbad has progressed, has moved forward. He doesn't have time for failures. All right. Let's leave some room for questions and answer. Any question and answer session about any of this. So, guys, are we fair enough? Can we now move on? Any guys, it's a science platform. You can ask any question, and I will be here to answer any of your question. So, any question, any question, please. Any question? If there's any question, tell me. You guys should learn how to ask question. This is science class. If you don't ask question, I will not continue. We have to ask question because that thing. Oh my God. Let me pick this call. 1 minute. Hello? Yes, yes, hello? Okay. Vengeance said he has not received his own salary. You mean you have given the money to Gurexi? You have given the money to Gurexi. Is that why Vengeance is shouting? Ah, now you better give him his own. Oh. You better give him his own. Ah, no wonder. But how come now? Since when month end? Today is 11. What's today? Today is 11.
Ah, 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 no now, no, no, no. But you don pay Guresi their money now. I thought you told Guresi to give Comfy from the royalty, to give Comfy to share, give Vengeance. Hmm? The royalty. Ah, okay. Now na royalty. No longer what by Mohbad. Okay, you have told them to be fighting for DNA. Is that the new assignment? Ah, okay. Me, I'm not part of it though. I'm a child of God. Okay, and please never call me in your entire life again. Okay? I am a child of God. May God punish all the evildoers. Bye bye. Go. Get lost. Àwọn ọmọ játijàti. All right. Let's take some questions. Okay. Let us take some questions. At least, have I been fair enough, guys? Have I been fair enough to these two guys? I'm just thinking maybe I've not addressed this very well. Have I been fair enough to these two guys, to Lagata and his friend Lenchi? Have I been fair enough? If I've not been fair enough, ask your question so that I can elaborate. Have I been fair enough? Everybody, please answer me. Or you want more explanation? If I've not been fair enough, if you want more explanation, I am going to. I am going to. Ah. You see, that's why I said again, you see, guys, honestly speaking, oh my God, all these messages, please, I don't want to get myself involved, okay, because I'm always neutral. But if anybody doesn't like the way I say my things, any of you can try to drag me. Believe me, I can give you the hit of your life. I am very gentle, calm, but I can answer anybody. I am like you guys' father. I am like you guys' father. If you dare it, come for me. I'll give you your medicine. I can cure any one of you, no matter the madness in any one of your head. I can cure it. Time has proven that I can do so. So, guys, he said, leave them for now. I want you guys to give your response. Your response. Are you guys okay? No, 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 guys, please. If you truly look at it here, like as I said, they provoked Lenchi. Let's make this clear, which I have said, because it will be like I am not fair. I watch all this happening. Baba fans provoked Lenchi because Lagata was with them then. So you understand? I don't like what they all did to Lenchi. They provoke Lenchi. That's why most times some of you will be saying, Papariano, why is it like you are defending Lenchi? It's not because Lenchi used to be on my platform. I won't lie to you guys, right? I was aware when they used to like abuse Lenchi, oh, he's sleeping with this girl, with that girl. How does that have to do with anything? Please. That's jealousy, please. Then after that again, if there's any two things they have accused Lenchi of, that issue of a lady and the issue of whatever, issue of nurse. Can you imagine? This is senseless thing. That's why I say Lagata can be very petty, can be very petty, petty, small, small things that doesn't mean anything. Like, I mean, Lagata, they don't know what is called evidence. They don't know. They don't know how those little things destroy people. And now you have let Lenchi right now, because of the nonsense you guys are doing, Lenchi is going to meet people. Oh yeah, make money gonna come, make we fight this guy. You will not blame him. I will not. It will be unfair if I tell them not to bounce on Lagata. If I tell them not to bounce on Lagata, it will be unfair because I want Lagata. Don't do those things. And Baba Mohbad people too, who are still accusing Lenchi of nurse, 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 nurse. Na Lenchi na him born the nurse. Is it Lenchi that is the father of the nurse? Is it Lenchi that will give you justice when your son has failed, Baba has failed?
Why can't Baba and the lawyer, why can't they write to the court to invite the nurse? Why is it you guys who are asking Lenchi for the nurse to give you nurse so that you go and kill him? The Prime Boy and Spending that they give you, did they bring out the truth? You want Lenchi to give you nurse? The Prime Boy and Spending in the hand of Westo, they were the worst. Who even know whether you guys were the one that tell Prime Boy and Spending not to speak the truth? So this is a whole Lagata should feel this heat. Okay, honestly speaking, I don't want to get between them because I don't know. I don't I Lenchi is not a fracas type, but I can understand when I see Lenchi trying to, like, when I see him encouraging Binti Laye, trying to encourage anybody who is dragging Lagata, Lenchi trying to push them. It's because of Lagata. Lagata is, you guys have to be fair, please. Lagata have done so many things to people that they can open their mouth and drag Lagata. And Lagata will suddenly want to, Lagata too, it doesn't feel remorse. Lagata is like confused sometimes. They know how to attack you. They know how to do you things. They don't think about how you will feel. They don't care how you will feel. But when you do it back to them, then they will start running up and down. They don't know how to bear, how to take it, but they know how to push it to you. So those are the things I observed. I don't know. Any other question? If you have any question, ask. I will answer it fairly. And I will be as fair as much as I'm supposed to be. Can we ask questions, guys? Let me know. If you don't ask questions, I will not continue. Ask your questions. Ask your questions. Ask your questions, guys. I am waiting for your questions. Are you guys going to or not? Hello? Are you guys going to or not? So that I can just end the live. If you guys don't, if I can speak this much and you guys cannot reply to me, then why am I wasting my time? Then the next thing I will talk about what guarantees that you guys are part of it. Should I end the live, guys? It's like people don't like the fact that I'm here and trying to, like, should I end the live? Hello, at the count of 10. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, and 10. You guys did not impress me. See you guys later. Ó dàbọ̀. You guys must take me serious next time, okay? Bye bye. You guys should go and enjoy other platform. I don't want nonsense. Push it down.
Agbára ẹ̀ tó ń ṣe ṣó tó ṣe lánàá.
Movement tó ń lọ, nǹkan tí bàbá wọn sọ, yes, and don't forget àwọn tó fẹ́ lọ sàbújá.
Canada ọkọ̀ Canaan ni.
Mr. Yomi, kudos to you, more grace to your elbow. So àwọn tó ń lọ, let them submit themselves, let them go. The movement will still continue. They can't distract anybody. Then eléyìí fún Coffee.
No, your focus now is on that Mohbad area.
Coffee. Coffee, Coffee, I called you three times. Olórí ẹbí is not your mate o, it's far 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 your senior. O ò lè rí relevant láti ọ̀dọ̀ olórí ẹbí láíláíláí. I heard you yesterday tó ní olórí ẹbí kìnìkan kìnìkan. Bàbá ẹ̀ tó fún ẹ ní 40 kílé tó ṣe kọjú sí bàbá ẹ̀ tó ṣe wá jẹ́ olórí ẹbí ló wá kọjú sí wípé bóyá Làgàtà ló fún olórí ẹbí ní power. Olórí ẹbí has his power on his own, kò dúró díẹ̀. Ìgbà tí bàbá fún ẹ ní 40, o ò lè sọ fún bàbá pé, "Bàbá, shut up, this is not how it's supposed to go." O wá ń refer lọ sí ọ̀dọ̀ olórí ẹbí. Onílé ẹjọ́, okùn ẹran okùn yín, ẹ sọ ẹran yín dáadáa sílẹ̀ o, ẹ sọ ẹran yín mọ́lẹ̀ dáadáa. Okùn yẹn ó dà gbó ti já. Ẹ ṣe gan. For now, let me drop for other people to come up.
Ẹ jọ̀ọ́, wọ́n tó sọ̀rọ̀, ẹ wò ó, Mohbad ń ṣe bẹbẹ o, Mohbad ń ṣe bẹbẹ o. Nínú justice for Mohbad, bí tuntun la Canada. Ah, kú oríire bí ń tí o. Nínú justice for Mohbad, wọ́n tún lọ Canada. Mohbad kú àánú o, bàbá ìfẹ́ pọ̀ mọ́ láàánú ni ẹ́. O kàn ṣáà ń pin, ṣáà ń pin, àwọn tó ń gborí ibú ń gborí ibú, àwọn tó ń
Dámúlọ́gì yìí máa gọ̀ o, ó kò tóbi òṣì, no brain.
Ẹ jọ̀ọ́, ẹ drop mi fellow mi, ẹ drop mi fellow mi so that every other people will be able to come up.
All right. All right. Kọfí ti ń sòótọ́ ọ̀rọ̀, ó ti ń bá bàbá wọn sòótọ́ ọ̀rọ̀. Inú mi dùn pé inú Kọfí ti mọ̀ wípé bàbá Mohbad, royalty ni bàbá Mohbad ń jà fún. Ìkan tó kù tí bàbá, owó tó kù tí bàbá Mohbad fẹ́ gbà nìyẹn. Ẹ máa gbọ́ o. Ẹ máa gbọ́ o.
Your focus now is on that Mohbad royalty. Ẹlẹgbàga ìjókòó. Jókòó lórí kíni? Kí lẹ tún jókòó fún? What are you still waiting for? No more coroner inquest. Why don't you go to your house? No more coroner inquest. Rich Grace.
Okay.
Why are you sitting beside? Why are you sitting on Baba Mohbad's shoulder? Why? No more inquest.
Ẹ Mr. Ayomi. Bóòní.
Gẹ́lẹ́, ẹ káàsán.
Ah, onírọ́dẹ o, yọmẹ.
Ẹ kú iṣẹ́ o.
Àwọn ènìyàn.
Yọmẹ fúnra ẹ̀.
Ọlọ́run á kó ìwọ alẹ́ o. Thank you all for all you do.
Ṣé ẹ lọ rí bí bó ṣe lọ?
Mo ti sọ ti pẹ́ pé àwọn oríṣiríṣi àṣírí máa tú náà. Mohbad is going to fight and is going to expose a whole lot of people.
Yóò sì lọ. Àṣírí òṣì wo ló ń tú?
And
Àṣírí tí wọ́n gan máa tó tú.
tí màá kàn sọ ní pé in the next few days or next week, few weeks, tí èyí tó bá padà ṣẹlẹ́yà àbí tó padà forí
Tí wọ́n náà máa ṣẹlẹ́yà lójú páálí.
is part of the ntọ́lọ̀ ti kọ́lẹ̀. Isa òkú ti ń bínú, so a lot of them will start paying for the crimes they've committed. But the only thing tí mo kàn fẹ́ kí a caution our people wa from is the distraction and orúkọ Lagata tó fẹ́ máa tó fẹ́ mú wọlé.
Donation.
They know if they bring his name out, it will distract all of us from where we're going. And we maybe this is where I should just put it. Bí Anthony mi ti sọ láti jọjọ́ yìí. And I don't know why people are not even paying attention, but let me just state it emphatically that the presidency have ordered that they should duplicate. They've gotten all Mohbad's case from Lagos and it's already in Abuja now.
Ló bá tán.
And they've done some serious work.
Wèrè ni wọ́n tó wúkọ́ yẹ̀ o, ìkànnì ẹ́.
And next thing that will be seen very soon will be thorough investigation to correct some anomalies based on our new lead.
Ló bá tán.
Ẹni ká fojú sí. Whatever it is, àwọn people yìí ọtọ́ wà lọ́dọ̀ side yìí, mi mọ̀ ohun tó jẹ́ kó ṣe wọ́n ṣe ń wake up. Ohun mo sọ pé first batch ni everybody, àwọn tó wà side ibi tó ń tètè mọ̀ pé bàbá yẹn is not, he cannot pursue the kind of justice. Ẹ ti understand? He can't pursue the kind of justice that we can pursue because There will be conflict of interest and ẹ ní láti deceive ara yín.
Yọmẹ fúnra ẹ̀.
Ní ọ̀dọ̀ ọlọ́pàá, Baba has a little thing to offer there when it comes to testimony or witness accounts. Olórí ẹni tó lè sọ̀rọ̀ tó máa tọ ìmọ́lẹ̀ sí gbogbo ohun tó ṣẹlẹ̀ sí ikú Mohbad, olórí ẹni yẹn is Wunmi and Adura.
Kó má dárúkọ Wùnmí yẹn, ò lè bọ́nú ẹ̀.
And for crying out loud, Àdúrà ti bọ́ta sọ̀rọ̀.
Pé
Àfẹni tí ó bá kọ̀fẹ́ bá deceive rẹ̀, including those people on the other side. Lọ́mọ ní, okay, the message that came is coming from somebody ẹni tí ò ní say nínú ohun tí gbogbo wa wá. Nǹkan tí president Nàìjíríà fẹ́ mọ̀, nǹkan tí olórí detective gbogbo Nàìjíríà fẹ́ mọ̀.
Má tẹnumọ́rọ̀ bí àjẹ́.
Àdúrà is a credible eyewitness. If they didn't play a game, if táwọn Bukky Jesse gbogbo wọn yẹn tí wọ́n bá wọ́n iṣẹ́ bàbá yẹn and they try to deceive the entire public, Adura will not have any reason to start changing his mouth.
Tinubu wà rí case, kò rí kan fèsì mọ́ Nàìjíríà.
And at the end of the day, ojú ogun are blind that even the police at the highest level in Lagos State, wọ́n cover fóònù yẹn àti ohun tó wà ní fóònù yẹn. And then one now the coroner inquest has ended. The Lagos State, same Lagos State Police, wọ́n ti parí gbogbo case wọn. DPP ti advice wọn pé okay, àwọn táwọn rí ní gbogbo nǹkan tẹ́ gbé wá fáwọn ní 2023 o is spending and nurse.
Ẹ bá wa tap o.
Bàbá ò lọ sí court lọ takú sọ̀rọ̀ nurse because wọ́n mọ̀ pé nurse yẹn fake ni. They agree to find a fault person. Lọ ṣe gbé story nurse wọlé. Gbogbo wọn ẹ lọ́jọ́ wà lórí story yẹn lọ́jọ́ mọ tọ́jọ́ ọ̀rọ̀ nurse yẹn, má tọ̀ra yín. Naturally, on a good day, if there is nothing more than anything, tí bàbá bá débi tọ́mọ ẹ kú sí tó bá lẹ̀lẹ̀.
So kí wá ní ìyá nọ́ọ̀sì jáde fún few days after Mohbad died tí wọ́n gbé ọ̀rọ̀ nọ́ọ̀sì síta? Yomi, orí ẹ̀ ti dàrú. Àwọn tó ń gbọ́ ẹ, orí wọn dàrú. Ìwọ tó ń sọ̀rọ̀, orí ẹ̀ dàrú.
Ẹ ti rí railing tó ti fọ́. Wọn ò mú doctor's report sílẹ̀. Ẹ béèrè lọ́wọ́ àdúrà, ẹ béèrè lọ́wọ́ Spending, ẹ béèrè lọ́wọ́ Dàmọ́lá. Gbogbo story tí bàbá yẹn sọ fún wa, wọn sọ pé àwọn tiẹ̀ drag Spending pé mo ló ti rí nurse. Kò sí bóyá fẹ́ débẹ̀ náà, tọ́ bá náà rẹ̀ mọ́ mi ló lọ mú nurse wá. Tí mi ò dé bá nurse tó gún ọmọ mi pa. Kò sí bí fẹ́ sọ ọmọ ò bá kú lọ́wọ́ mi rí, ọmọ bàbá bá ti kú rí. Ọmọkùnrin máa ń ṣojo ni. Níbi tí ìyàwó mi wà, ṣé màmá gbọ̀n kiri? Èmi ni máa stand firm pé ẹ dákẹ́, ẹ jẹ́ yanjú ọ̀rọ̀ yìí. Ẹni tó ló mú nọ́ọ̀sì wá mi mọ́ ọlọ́mọ mi ò rí rí. N tó fi sínú tó fi gbọ́ ọmọ mi pa, I want to see it.
Bọ́lá White.
And at the end of the day, look at the coroner inquest. Ẹ kò sọ nǹkan ẹ̀ kọ́ báyìí. Ẹni tó bá lè bọ́ta sọ evidence ẹ̀ kọ́ báyìí. Tí lọ́ọ̀yà tó ń represent bàbá Mohbad, because Mohbad ò ní lọ́ọ̀yà mẹ́ẹ̀, tí wọ́n mú tó fẹ́ fi convince adájọ́ wípé ẹni tó ṣekú pa Mohbad lè yàtọ̀ sí pé wọ́n pé story nurse, same story nurse yẹn náà ni gbogbo yín bá lọ bẹ̀ pẹ̀lú nurse pẹ̀lú gbogbo wọn yìí, àwọn critical thinker, story nurse gbogbo yín tẹ̀lé lọ sí coroner. Kò sí nǹkan mi tó mú jáde kan pé wọ́n fẹ́ nílò nọ́ọ̀sì coroner. A dẹ̀ ń sọ fún yín pé nọ́ọ̀sì nìkan ní evidence tẹ̀ mú lọ. Wọ́n ṣe coroner lọ lọ́wọ́, à ń sọ̀rọ̀ CCTV.
Ìwọ tó o ní other evidence, kí ló dé tó o tí ì lè fi evidence ẹ convince ọlọ́pàá kan ní gbogbo Nàìjíríà to go and make an arrest? Orí ẹ̀ ò pèsè wà. Àwọn arìndìn wo ló ń gbọ́ ẹ, Yomi? Àwọn wèrè wo ló ń gbọ́ ẹ? Àwọn akúrì wo ló ń gbọ́ ẹ? Ìwọ tó o ní evidence lọ́wọ́, kí ló dé tó o mú evidence ẹ tó o lọ sọ fún ọlọ́pàá? O ò lè convince ọlọ́pàá kan ṣoṣo, just one, wípé I know what I am saying, this and this happened. Òun sọ̀rọ̀ ń pa railings. Ṣó délé Mohbad rí kó tó kú? Ṣó mọ bí railings ilé ẹ̀ ṣe rí? You guys, you are ah, ìka ayé òun ọ̀run nìyí. Èèyàn kú, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi story around his death. You cannot even respect the dead. Mi ò dẹ̀ rí yín báwí torí bàbá tó bí gan ò respect ẹ̀. Òun ló fún gbogbo irú ẹ̀yin olórí burúkú yìí, òun ló fún gbogbo yín ní ayọ̀yọ̀. This is madness now. Abba, eh? Do you think everybody is a fool? Eh, the nurse does not exist. So kí wàá ní Fèyí Ṣara àbí kí ló porúkọ rẹ̀? Who is she? Ghost àbí actress? Ìyá ẹ̀ náà actress ni. Bàbá tó wá sí orí kinní níjọ́ títí gbogbo yín lọ gbé, ṣé tí Wùmí ló lọ gbé bàbá yẹn wá? Ṣé tí Wùmí ló lọ gbé bàbá yẹn wá tó wá ń sọ̀rọ̀ nípa Fèyí Ṣara?
Ọmọládé lèmi, ẹ má blame Yomi, ebi tí ń pa Yomi. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bèrè lọ́wọ́ Yomi pé báwo là ń lọ bẹ̀rẹ̀.
Téèyàn bá tiẹ̀ desperate, ó máa láwọn nǹkan kọ̀ọ̀kan tó máa as in wàá tiẹ̀ parọ́ tó make sense.
No, Yomi is desperate.
So irọ́ tó ṣe wípé tó bá gbé sílẹ̀ báyìí, ah, everywhere meet it.
Ẹ wò. No, because Yomi has some fools that still believe in him.
Ó dẹ̀ ń parọ́, ó ń parọ́, ó ń parọ́ láti bí ọdún kan Láti bí ọdún kan ó wà lẹ́nu ẹ̀ ní we are 80% there.
Oh.
Tó bá wà 80% lẹ́nìí, tó bá dọ̀là wà wà 96%, tó bá tún dọ̀tún la wà tó padà sí 70.
60.
Àwọn òpònú kan dẹ̀ máa ṣe bá Yomi, bá Yomi, bá Yomi, bá ẹ ti yá wèrè.
It's because people are still believing him.
Ah ah. It's ridiculous now.
Owó ti padà kú wàásù lọ́wọ́ Yomi jàre.
Abba, they should stop this nonsense. They need to stop it.
Yomi is hungry. Yomi is hungry.
Àtìgbà wo ló ti ní pé òun ti kọ lẹ́tà sí president, ó kọ lẹ́tà sí president, president ti take decision, ó dẹ̀ tún padà wá sí Nàìjíríà, ó lọ dúró sójú títì.
Wọ́n dáwó fún steadily. Wọ́n dáwó fún steadily o.
Wọ́n ti pé family meeting, wọ́n ti wọ ibi tí wọ́n lọ.
Ó lọ dúró sójú títì.
Wọ́n ti mú òótọ́ ọ̀rọ̀.
Lẹ́tà tí Yomi, ibi tí president ti dá ẹ lóhùn, lẹ́tà tí president fi email tí president send sí ẹ tó fi sọ pé à mo ti request fún fáìlì báyìí, ó kọ́ lọ ṣe báyìí wá. Yomi, post it, post ẹ̀. Ah, ah. Ṣé dìdìrín làwọn tó ń gbọ́ ẹ ní àbí ẹ̀kan ṣáà láìkí kí gbogbo yín kàn jókòó kẹ̀kàn máa ṣorí burúkú from day to day, every day, 365 days in a year? Yàbá.
Kẹ̀kẹ́ tí mo pé wọ́n ti mọ tí wọ́n ti Bàbá Mohbad ti mọ̀.
Ah, ó ga o.
Bàbá méjì ti mọ̀.
Ẹ jẹ́ bá mi sọ fún Yomi pé Bọ́lá ti ń pàdé fún rally lénìí.
Tó bèbí nìyẹn.
Báyìí pé wọn ò fẹ́ sọ nǹkan tó ti jọ sọ.
Ẹ sanwó náwó rẹ̀ mọ́, owó ti padà kú wàsó.
Àbújá dẹ̀ wà expensive, ó ti ná gbogbo owó tó fún tán. Ó dà pé wọn ò dáwó.
Ebi ló pa mọ́nàmọ́ná kú, ebi ló máa yọjú rẹ̀.
Èmi dẹ̀ ní Protest wọn kí ló wá ṣe fẹ́ orí.
Ah,
Ṣé bó ṣe kó wà lójú títí tó ti protest ni?
Ẹ ah, èmi ẹ bá mi sọ pé mò ń dúró de o.
Kí ló dé tó tiẹ̀ wá lọ kátọ́ sàbújá? Kí ló dé tí ò padà sékòó àbábẹ́ òkúta? Kí ló dé tó lọ kátọ́ sàbújá? Ẹni ẹ̀sìn, ẹni ẹ̀kọ́, ìwọ táyé ìwọ táyé ń wá.
Àbújá Àbújá tó wà gan, owó ti padà kú wàsó, kò rówó òtọ́ọ̀lì sọmọ.
Olófo. Ah, owó mọ́tò tó fi máa dé ó máa tọrọ ẹ̀ lórí TikTok
Ó jẹ́ lọ máa gbé pẹ̀lú àwọn tó ń da màálù.
Bóyá bóyá after ọ̀la á máa lọ sá á máa padà sílé.
ni. Tí ò bá play game, tí ò bá play game kò rí.
Mọ́tò tírélà tó gbá àwọn màálù wá ní màálù ní jọ̀bí máa bá padà wá sẹ́kọ̀ọ́.
Ló máa bá dẹ́kọ̀.
Nítorí kò sábà mọ́ ní dọ̀rẹ̀ ọ̀bọ̀gbà àwọn ọ̀bọ̀ ọ̀dọ̀rẹ̀ tí wọ́n sùn tún sí.
Ẹ jọ kí ni excuse tó give tó fi lóun ò lọ Amẹ́ríkà mọ́ náà? Because Amẹ́ríkà ló yẹ kó lọ, ṣe bó lóun lọ ṣe September 11
Lórí irọ́.
Ó ṣe àbọ̀ ṣe fún visa ni.
kìíní kan kìíní kan ní ní kìíní ni.
Àbò tí lọ gbà tẹ́ ẹ̀dáwó ẹ̀dáwó plane.
Ọmọ Ọmọ àlè játijàti, àwọn ẹbí ẹ̀ gàndà ẹjọ bá wá bàbá Yomi kó wá mọ́ ọmọ ẹ̀ ilé ló parọ́ tó ètò.
Bàbá Yomi ti kú.
Ah, ah, Jésù.
Àwọn àwọn aráàlú ẹ̀ la máa pè.
Ẹ bá wa wá àwọn aráalé Yomi. Ah, kọjọ kan wá bá wa gbé kúrò níbí.
Ẹ kí ló tó fi fẹ́ sọ̀rọ̀ nípa protest wọn? Owó náà ló bá dé. Àyàwó ti dé o.
Before nǹkan.
Can I go on?
Yeah, go on.
So basically, we are marching The case is already activated.
Ẹ bá wa mute o.
I don't, and gracious, the case is activated in Abuja as we speak. Though I might not be able to go in details according to the instruction given to me on the order of the presidency. And they've taken up the case, and the case is ongoing. And when it is necessary, they would go back into the case, and the gray areas they will attend to it, and everybody will see clearly. Now that the public have been able to know the areas that we ought to have investigated from beginning, and from all indication, gbogbo ibi tó yẹ kó treat ńgbà yẹn tí wọ́n ṣe, gbogbo ẹ̀ làwọn ọlọ́pàá tó wà lábújá ti rí, gbogbo ibi tó yẹ kó tọwọ́ bọ̀ kó ti mú òótọ́ jáde, and they will touch on everything by the special grace of God.
Irọ́ ló máa yín ẹ lọ́rùn bó ṣe wà yẹn. Irọ́.
And we should avoid unnecessary division online. They are watching us. Ìgbà tí mo dé Abuja yìí, FCID, ni mo realize pé kò sí nǹkan tẹ́ ń ṣe bí tá à ń ṣe bí tí wọ́n rí. And the division is making it sweet for them.
Akíkà.
Like they are not ready. The family are not united. The public are not united. Ta ni kó wá tẹ́rí sírú agbami yẹn? So mo ṣe máa appeal. This is not
Yomi, Yomi, mo wà united pẹ̀lú ẹ̀, àní mò ń dúró de ẹ̀.
Ṣebẹ́ ṣebẹ́ NGO ni wọ́n, ṣebí odidi NGO ni wọ́n, and NGO can do anything.
Yomi, mò ń dúró de ẹ̀, jẹ́ ká lọ fún rally yìí.
NGO ó ti tó fún case yìí.
Ah,
That was what you said. Wáyé tó ṣe wá ń wá public tó wá united, àbórí ẹ̀ dàrú ni.
Doing it. Ẹ jẹ́ kó ṣe. We are standing with them neck to neck, and they can see clearly that me, we are not backing out as an NGO. So let them do it and let's avoid anything division like Eileen Baraja is helping the entire people that are involved in this matter.
Tó bá back out kò ní dáa fún ẹ.
Whatever it is that they are fighting, royalty, ìjà láàrin bàbá àti Wùnmí, kọjọ lọ máa yanjú ẹ̀, wọn bá parí ìjà wọn. Kò stop ẹni tó pa Mohbad kí justice wa. Kò sófin tó sọ fọlọ́pàá pé kọ́ni tó bá yẹ pé bí Mohbad ló pa kọ́lọ́pàá mo ti sọ mẹ́ fún wọn FCID mẹ́. Kò sí nǹkan tó jọ. Whoever took Mohbad's life should pay. And that's what the public will do. Ìyẹn ló fi jẹ́ pé there is a time we will wait for. If we don't hear anything, FCID mẹ́rin ṣe bí tá a lè protest lọ. We will protest and the presidency
Ọtún ní ṣe bá ní presidency ti take over ni.
So they will deliver on that mandate because they are determined. Àwọn ọba méjì tó wà involved, they will send signal to them, they will know.
Ọba méjì tún ni.
Because this is a public that will know the truth and we don't want to put laws into our hands.
Ẹ jẹ́ bá mi pe Flaky ṣù kó wá gbé customer ẹ̀, ẹ bá mi pe Flaky o. Flaky, come and carry your customer o. Come and carry your customer o.
Ní number one customer ẹ̀gán wà ń bí.
Presidency give order. Tí presidency bá ti give order, kí ni FCID tẹ́ tún fẹ́ protest lórí ẹ̀?
Emperor, Emperor, jọ ẹ bá wa pe ẹ bá wa pe patient yín wọlé.
Mo wà ń bí, mo wà ń bí.
Ẹ bá mi pe patient yín wọlé.
Ẹ sì já gbọ́ náà.
And they are coming to give us necessary support. So let them do the job. Limited information, no gaslighting. Ẹ kò jẹ́ káwa táwa ń bì, all reasonable host.
Ká avoid the unnecessary kọ́ lè máa bára wọn jà, kọ́ máa sọ bàbá ti bá wọn sọ díẹ̀. Let's just speak in one language and very shortly alarm máa blow. Mi ò dẹ̀ ní mo ní sọ jù ẹ lọ. I want to say thank you all for listening. Let's continue to pray. Ọlọ́run dẹ̀ fún wa ṣe ànípàdé àgbákò. Thank you so much. Thank you and God bless you all.
Ẹ dáwó, ẹ dáwó.
Thank you for you. Ejo, I quickly want to say this before God's protection. Good morning, everyone. Mr. Lati, good morning, Lagata.
Hold on, Hold on.
Lagata.
Give us one minute, jọ. Gorgeous, gracious.
Cheers.
Ẹ mi gracious.
Mi fẹ́ exist báyìí tó ti yẹ Ẹ ṣé gan.
All right. All right.
Thank you.
Yeah, thank you. Right.
Ìbọn mo fẹ́ sọ̀rọ̀ nípa ọ̀la ni Yomi, ó sọ̀rọ̀ mọ́ ni.
Máa sọ̀rọ̀ ẹ lọ. Máa yanjú ẹ̀.
Okay.
11 stroke 12 ni o.
Quick one. If you come up here and then ẹ jẹ́ ká mọ̀ pé wọ́n ti gbowó, wọ́n ti settle, wọ́n ti ṣe everything. Àwa náà wà aware, a mọ̀ pé nǹkan ò right, torí ẹ̀ la ṣe ń wá bí lójoojúmọ́. Nítorí pé a fẹ́ kí nǹkan right la dẹ̀ ṣe ń wá. Kò kí ń ṣe pé ó kàn ń wùwà ká máa làdí mọ́lẹ̀ everyday, ká kàn máa rojọ́. Kò ń ṣe pé ó wùwà. Coming together of one or two people, ó yẹ kó mú nǹkan gidi jáde. Ṣé get? Àwọn wà depressed on this platform were people who want to think together and proffer solution to problems. So if you are coming to tell us bó ṣe ṣẹlẹ̀ or bẹ́ẹ̀ ṣe bẹ́yìn ṣe ń feel, ẹ máa bá wa proffer solution. Ṣé get? Ẹ má kàn máa jẹ́ kí because when you come up and say wọ́n ti gbowó, a kàn ń rojọ́ lásán ni.
Gbẹ́nu òṣì sọ́hún jọ kí slave.
It's demoralizing. It shows, it sounds like we're just bunch of fools talking without no actions.
Ṣé ẹ wá ń ṣe bunch of fools ni?
So please, as you are telling us what ẹ máa kàn bá
Ṣé etí ẹ di nígbà tí ẹ̀gbọ́n Yomi sọ nísìnyí pé order from the presidency?
Right.
Ṣé solution wo ló tún need after yẹn? Etí ẹ di ni.
Demoralize us. Thank you.
Kid Boss, yeah.
What, Onílé, thank you.
Kid Boss, yeah. Ẹ káàsán gbogbo ilé, olórí ẹbí, ẹ káàsán sir. Ẹ káàsán gbogbo panelist. Mo kí gbogbo comment section, ẹ kúṣẹ́. Kid Boss, I want to start from your submission. That is part of the distractions that we're talking about. And on this platform, as a public member, we refuse to be distracted. We refuse to be distracted by whatsoever anybody will be bringing to this platform. Are you getting it? Everybody has right to his or her own opinion, but whatever that your opinion is, we refuse to be distracted. Now, part of the distraction is what they are bringing, nípa Lagata. Part of the distraction is what they are bringing. Now, somebody is coming out to tell me wípé Lagata wà nínú ilé, Lagata ṣe kinní kan.
Ṣé Làgàtà kọ́ lélẹ̀ ń jẹ́ wọlé?
How on hell will a reasonable human being come to tell me that? Even kí n jáná ni mo join ní Justice for Mohbad yìí.
Ok, Làgàtà tiẹ̀ wà bẹ́ẹ̀ bóyá ó ti sọ̀rọ̀ sẹ́yìn.
Ládùúgbò gbogbo nǹkan tá a ti ń gbọ́ láti bẹ̀rẹ̀. Níbo lorúkọ Lagata ti jáde? Níbo ni picture Lagata? Zomo tán sọ gan àwọn ayé wá picture ẹ̀ jáde nínú ọbẹ̀. So ńbo ni òjijì Làgàtà ti wà ńbẹ̀ tí òpònú kan dẹ̀ lanu tó ń sọ wípé Làgàtà ló mú second nurse wá, kinní kan kinní kan, and somebody will now bank on that and say, "Ah, ẹ jẹ́ ká investigate Làgàtà."
Ok, ẹ̀yin ni defender Làgàtà.
That is not even called for investigation. Ní ìtí ẹ̀ ní láti gbà gbọ́ débi pé mo fẹ́ investigate, because mo mọ̀ wípé 100% distraction ni. Bàbá délé, ó bá èrò tó pọ̀, ó bá lọ́ọ̀yà, ó bá àáfà, kò fìgbà kan dárúkọ wípé òun béèyàn kan tó ń pè ní Làgàtà àbíyàn òun béèyàn kan tó ń pè ní ọ̀tá ìbáyọ̀mí àbí nǹkan kan. Kò fìgbà kan dárúkọ ẹ̀ rí. So why bringing out that name now?
No, gbogbo èèyàn 100 yẹn lórí.
If these people are not just trying to be smart, but no matter how a rat is smart, pàkúté, eku gum àbí sọ́ọ̀lẹ̀ lásán ló máa jẹ ló máa kú.
Làgàtà wà ń bẹ̀ kẹgbẹ́nu òṣì sàn.
Gbogbo yín lọ́wọ́ yín lọ́ máa kí ọwọ́ yín bọ̀ ṣìkún òfin. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ̀ pátápátá nípa nǹkan tó pa ọmọ yìí. The only ẹ̀bẹ̀ tí mo fẹ́ bẹ̀ pátápátá ní pé gbogbo ẹ̀yin public, òpònú léèyàn tó bá kó sí kòtò kan lẹ́ẹ̀mejì o. Ẹni tó bá kó sí kòtò kan lẹ́ẹ̀mejì, òpònú ni o.
Ebe yìí ló kù Tẹ́tí kó sí lẹ́ẹ̀bẹ̀ 100.
It is for you. Tó bá ti lọ kó sí lẹ́ẹ̀mejì, tó ti lọ kó sí lẹ́ẹ̀kẹta, wọ́n ti ń take it for granted, wọ́n ti ń sọ párìndìn ní ẹ́.
On top of your time, on top of your data, on top of your phone, on top of your money, why would you allow somebody to call you Arindin again? Then you will be Arindin if somebody will bring any narrative to you tó wàá farabalẹ̀ gbé ọpọlọ kalẹ̀ kó wò dáadáa.
Ṣé ẹ̀rìndín ní ẹ tún dáwọ́?
Yomi just called you R&D. Yomi just did. Yomi just did. Kí ló tí o sọ pé R&D ni wọ́? Yomi pè ẹ́ lárìndín sìn sìn sìn. Kí ló ṣe sí?
Sáré tẹ̀lé tó tún wá di lọ́la tójú ẹ tún ká tó tún wá padà, ẹ̀ẹ́mélòó náà fẹ́ dún ẹ náà fẹ́ gbé ẹ jù ú lẹ̀ gan, ẹ̀ẹ́mélòó? So it is right for you now to know the truth and follow the line of lọ́sì látijọ́ tó ti ń gbowó lọ́tún, tó ti ń gbowó lọ́sì. Ǹjọ́ wo lorúkọ platform yìí jáde níbẹ̀? Ǹjọ́ wo?
Ìgbà tẹ́ ẹ̀ smart wọ́n wá gbà lọ́wọ́ yín.
Ojú yóò tí wà tó là náà wípé one of the platform, one of the
Ah, no, no, ẹ jẹ́ aràn létí nígbà tí ọ̀gá wọn gbowó lọ́wọ́ Kàrímọ́, ṣé orúkọ wọn ò jáde ń pọ́n gbowó ń gbà yẹn? Àbí ta lè fẹ́ máa parọ́ fún?
Somebody will now come out and say, ẹ làgàtà kan wà ńbẹ̀ lẹ́nìí, làgàtà kan wà ńbẹ̀ lọ́la, ẹ and you too, ẹ wá wò pé, ah, ẹ jẹ́ ká tún lọ wo, wọ́n ní làgàtà wà ńbẹ̀. Kí lẹ̀ ń lọ wò? Ẹ ń lọ wo rọ́. Ọ̀rọ̀ tó ti jáde, àṣírí wọn tún ti ń tú, wọ́n tún ti ń gbérọ́ wá, ẹ tún ti fẹ́ máa tẹ̀lé pull out yẹn.
Ọ̀gá táwọn àgbẹ̀ wà ń bẹ̀rẹ̀ nìyẹn lẹ́ǹtì mọ̀ lẹ́ǹtì mọ̀.
So I'm begging everybody, let us stay focused. Let us stay focused. Kò sí nǹkan kan tó ń jẹ́ wípé we are backing down on this case. We are not backing down and we are not following Baba, we are not following Ìyá, we are not following the children, we are not following the wife. We want to stand as a public, and God will help everybody that has been contributing towards this. Àwọn kan ló ti wà lábújá ń sìn, wọ́n tún fẹ́ ṣe mí lọ́la. Ọlọ́run á bá wa dúró tì yín. Gbogbo lílọ yín, bíbọ yín, Ọlọ́run á bá wa pamọ́ lágbára Ọlọ́run. So we appreciate you. Stand with the truth and the truth will definitely prevail.
Tọ́ra yín.
Tí rọ́bà lọ fógún ọdún, ọjọ́ kan lòótọ́ máa bá. Òótọ́ yẹn dẹ̀ ti ń bá báyìí. Àwọn tó ń ponú, tó ń sọra, tó ń ṣòṣì lórí social media, tó ń mọ̀jẹ̀ pé lọ, ẹ jẹ́ kó máa ṣe ẹni ìṣó. Gbogbo ẹ̀ ló lérè, wọ́n dẹ̀ ti ń kéré ẹ̀ báyìí. Wọ́n ti ń kéré ẹ̀ báyìí. Ilé tá a bá fi tọ́mọ ìrì ló máa wó o. So thank you so much once again. My submission this morning. God bless you all. Ẹ ṣé gan sir.
Thank you.
Ẹ káàsán gbogbo ilé. Ẹ káàsán, good afternoon everyone. Bọ̀dá Láti.
Oya.
Bọ̀dá Láti.
Ṣáná ti loud.
Nítorí ní sórí ibú lágbára Ọlọ́run, I miss yín o, most especially me, mo miss yín. Ẹ ṣe rí gbogbo àwọn tó ń sọ pé Làgàtà, èmi Làgàtà ọ̀tá Ìbáyọ̀mí, èmi á kọ́kọ́ ṣàdúrà kan fún yín pé gbogbo ojú dre nínú ojú yín táyé ń wò, Olúwa bá yín pa, Olúwa bá yín parẹ́.
Thank you.
Gbogbo ojú Wùmí lójú yín táyé ń wò tó ń sọ pé ẹ̀yin lẹ wà nínú ilé, kólúwa bá yín bu ìfọ́jú ńlá lu àwọn tó ń gbé orúkọ yín kiri nínú nǹkan tẹ́ ẹ̀ mọ́wọ́ mẹsẹ̀. Ẹ ṣé rí, ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín. Àwọn people yìí a ti mọ ibi tán ti wá. Ṣé mọ̀ pé bọ̀dá láti máa ń sọ kinní kan nígbà kan, wọ́n ní àwọn kan wà tó jẹ́ pé anti-justice discarding justice ni wọ́n. Tẹ́ẹ̀tì wọn ibẹ̀, tẹ́ bá dẹ̀ lọ wò wọ́n, tẹ́ bá lọ wo gbogbo wọn pátá, wàláì wàláì tàláì súnmọ́bì láì kẹ́ wá padà kẹ́ẹ̀kan lọ sí poultry Ọbásanjọ́ fùrù, wàláì wọ́n jọ ẹlẹ́dẹ̀ tó wà nù poultry Ọbásanjọ́. I no go lie for you. Ẹ ti rí wọn pé gbogbo àwọn people wọ̀nyí ẹlẹ́dẹ̀ ni wọ́n, from shapeless to wọn ò fine rárá, kò sí bẹ́ẹ̀ ṣe lè wò wọ́n, wọn ò fine. Ẹ ti mọ̀ pé àwọn wọ̀nyẹn náà rán wá láti inú group wọn láti wá bà ti bàbá Mohbad jẹ́. Kì í dẹ́ ṣe pé wọ́n wá bà ti bàbá Mohbad jẹ́, kì í ṣe pé wọ́n wá láti wá bà ti bàbá Mohbad jẹ́. Kò sí anybody tó bà ti bàbá Mohbad jẹ́, because mo ti sọ kinní kan rí nígbà kan rí tí mo ní ṣé family Mohbad tọwọ́ bọ ìwé láti mọ̀ pé wọ́n fẹ́ pa Mohbad ní tán fi ń ṣe gbogbo ẹ̀ yíboyìbo. Ìgbà tí table turn, nígbà tí table change, lẹ rí bàbá tó sá wá sí public tó lóun náà ń wá justice fún Mohbad. Ṣé rí gbogbo ibi tó bá ti pàtẹ́ ìpàṣírí bàbá yẹn ti fẹ́ tú, tó bá ti ń jáde síta, bàbá yẹn máa ṣe bíi pé wọ́n ò mọ nǹkan kan mọ́, wọ́n máa bà gbogbo ẹ̀ jẹ́, wọ́n máa ṣe bí ẹni pé wọn ò reason anything mọ́, pé ṣe náà ń push wọn, wọ́n máa da gbogbo ẹ̀rú. Ṣé rí gbogbo eléyìí tán sì kan pé Very Dark Man, thank you. Ẹ má wo o, nígbà tí Very Dark Man bá ti ń torchlight gbogbo ibi tí angle ibi tí bàbá yẹn náà wà láàrin ẹ̀, ibẹ̀ lẹ́ ti tún gbọ́ Very Dark Man sọ díẹ̀ nínú ẹ̀ kó dákẹ́, wọ́n á kọrin, wọ́n máa gbọ́rọ̀ ayé ẹ̀ wọ studio ni. Because ikú Mohbad within her family, they all know, they know what find that boy.
Ẹ ọmọ wèrè yìí rèé.
Everybody wọn not dẹ̀ ní script Tán ti cope nínú ikú ọmọ yẹn, tán dẹ̀ fẹ́ kàṣírí yẹn pé kó tú láíláí. Everybody wọn náà mọ nǹkan àbí méjì tó ṣẹlẹ̀ sọmọ yẹn, tán wá wò ó pé ṣé ìwọ ni wọ ẹ fẹ́ wá torchlight bíbá yìí? Ṣebí ńgbà tí bọ̀dálà tí tá à ń pín owó ní bíbá yìí náà sọ pé olórí ẹbí ó ṣe ìgbà tó padà yá, bọ̀dálà tí máa padà di igi ewédú. Ṣebí Yọ̀mí ńgbà tó wá, ìmọ́lẹ̀ dé, òkùnkùn paradà. Ìgbà tó padà yá tí Yọ̀mí ti ń tọpinpin jù lọ, Yọ̀mí máa padà di pátákúpà náà. Bukky Jesse náà mọ̀ tí ń gba ṣọ́ọ̀bù tiẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Everybody wọn, there is nothing anybody can tell me in Mohbad's family. Every one of them, every one of them, wọ́n mọ nǹkan tàbí méjì. Èmi á lè sọ lè ní, màá sọ lè ní pé ok, bọ̀dá Láti, ẹ lówó lọ́wọ́ ǹsìn. Mo wá sọ fún yín pé nǹkan tó wà ńlẹ̀ tó pín kò ní ọ̀rọ̀ tá a ti jọjọ sọ tó di pé ọ̀rọ̀ nǹkan tó wà ńlẹ̀ tó pín kó máa jáde. Nǹkan tó kò pọ́ sí nǹkan dédé fún nǹkan dédé sọ pé ẹ̀ ló alpha àbàbá, nǹkan tó wà ńlẹ̀ mà tó pín, wọ́n á ti jọjọ mọ mí ní àbí méjì tó di pé wọ́n ní bàbá wọn.
Some people were dying.
Kọ́mọ ṣé Làgàtà wà ń bẹ̀ ń gbà yẹn ni?
Ẹ bá wa ṣe, ẹ bá wa ṣe, ẹ bá wa ṣe ẹ̀kẹ́ fún wa.
Làgàtà ní kí Ìyábọ̀ Òjó kọjá group ní àbí Làgàtà ní Ray àbí Làgàtà ní Samklef?
Ẹ fi support wa lórí Facebook.
Ẹ̀yin lẹ́sìn pé ẹgbẹ́ ìfọ̀dá sí ọjọ́ pé mi ní ẹni sọ̀kù tí mo bọ̀ sí rẹ́sì ìtumọ̀ ẹni pé àwọn ògùn ẹni bá fún mi ní rádaràdà lọ́wọ́ tí mo wáyé tí mo bọ̀ sí kí ní ògbọ̀dá ògùn.
Ẹ bá wa ṣe.
My goodness. My goodness.
Tell me. Everybody, including Wunmi. Okay, ṣebí wọ́n ti sọ báyìí pé ọ̀rọ̀ DNA, wọ́n ní bàbá yẹn sọ pé kọ́ máa pé ọ̀rọ̀ di pé Liam mo ti fírí ẹni mọ́ wọn ní ọ̀pọ̀ ẹgbẹ́ pé Ìyábọ̀ Òjó rán ẹ wá máa ṣe pé orí burúkú, ẹ wá máa ṣe pé bíbí ní ẹ̀yìn tẹ́ pé àti mọ bí tẹ́ ti ń kú story tẹ́ ti ń gbé jáde. Wọ́n ti kan nínú wọn tó pé ní Facebook, àwọn fíìmù Ìyábọ̀ ṣe náà praise woman yẹn. Woman yẹn, mi ìmọ̀ orúkọ ẹ̀ gangan, mo dámọ̀ kí wọ́n rí ẹnu wọn tóbi báyìí, ẹnu wọn tóbi báyìí. Irú àwọn ẹlẹ́ wọ́n sọ fún mi pé wọ́n máa pé if you come for baba, I come for you. Ẹ tí wọ́n ẹ̀ tún mọ ọpọlọ yín. Làgàtà tí ò sí ní ilé Mohbad, tí ò mọ bí ilé Mohbad ṣe rí, ló wà ń bibẹ̀, ló wà nínú ilé ìgbà tí Mohbad kú. Ẹ jọ, ọjọ́ wo gbogbogbò la people fi analyse pé ṣé wọ́n possible kí Dre wà nínú ilé Mohbad kí ọ̀gá Dre kó má mọ̀ ń pa? Ọjọ́ wo ló ṣerú analysis yẹn rí? Ọjọ́ wo possible? Ṣé wọ́n ti ṣe analysis pé how come tí bọ̀bọ̀ tó ń bá bọ̀ ṣiṣẹ́ tó jẹ́ ayé òde ní mọ̀ pa? Kí ni ìtumọ̀? Ṣé Dre dédé kó 2 million fún bàbá ni láì jẹ́ pé wá látòkè? Ọjọ́ wo ló ṣe analysis yẹn rí? Wọn ò ní bá yín ṣe é pé wá òótọ́ kan máa ṣépè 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 yẹn. Gbogbo ẹni bá ṣépè nínú ọdún yìí pátápátá bá ti ṣépè fátàwọn ìdájọ́ òdodo fún Mohbad, gbogbo tó bá lè làkàkà tó ṣépè lágbára náà, ẹ máa tẹ̀lé 2025 because àmọ́ pa ikú Mohbad, àwa náà ń ṣe tiwa pé kí irú ẹ̀ má bàa lè ṣẹlẹ̀ mọ́, pé kí irú ẹ̀ má bàa lè ṣẹlẹ̀ mọ́, òun là ń sá fún. Ẹ̀yin ẹ̀ ti gba orí burúkú mọ́ra, ẹ ti gba orí burúkú mọ́ra yẹn, fà wálẹ̀ fún tiwa. Ẹ jẹ́ ká máa analyse tiwa lọ. What is this? Ẹ jẹ́ kí n gbóná àti dẹ́bi ẹ̀ka sùnmọ́ gbogbo yín mo kí.
God's protection.
Yeah, Sister KG, thank you so much. Ẹ jẹ́ kí n sáré fi nǹkan kan kún nǹkan tí God's Protection sọ àti Debbie, ẹ má bínú mà. God's Protection, I want to thank you for something you did in this justice for Mohbad too, in my own opinion. Kí ni ìdí tí mo fi ń thank God's Protection? One of the things tí wọ́n ń bò lábẹ́lẹ̀, iṣẹ́ ibi tí wọ́n ń bò lábẹ́lẹ̀ tó ń lọ lábẹ́lẹ̀, ṣé o mọ̀ pé ó wà lára àwọn tó tú síta? Ìwọ gangan ló tú síta. Gbogbo ìgbà tí ọ̀rọ̀ owó tó ń gba owó lọ́wọ́ PS, you brought it out and you stood by it. Ẹni tó fẹ́ parọ́ ń bí o dúró sọ pé ẹ ṣe é gbowó ni, ṣẹ́yìn ò gbowó, receipt yín wà lọ́wọ́ mi, ṣẹ́yìn ò gbowó, ṣé lágbájá ò gbowó? If not, gbogbo ibi tó ti ń ba case yìí jẹ́ bọ̀ tipẹ́tipẹ́, òun nìyẹn lábẹ́lẹ̀ tó ti ń ṣiṣẹ́ orí ibú wọn lábẹ́lẹ̀, tó ti ń fowó ba gbogbo ẹ̀ jẹ́. Ẹni tó gba tírélà wá dé, ó náà ò gba tírélà. Ẹni tó gba kinní kan náà ò gba kinní kan. Gbogbo ẹ̀, olúkálùkù wá ń deny àṣírí yẹn. Ìwọ ló tú síta.
Àtúwá Ọlọ́run tún wá ń fún wa ṣe lọ. Àwọn wèrè kan tún wá dé. Ṣé Làgàtà jọ àáfà àbójọ ó jọ lọ́ọ̀yà Mohbad tó ń sọ wípé Làgàtà wà nínú ilé? Ẹ kàn wá, ẹ kàn gbé wrong narrative wá, ẹ kàn gbé oríṣiríṣi wá. 3 seconds video jáde, ó ní bẹ́ẹ̀ ṣe mú gbogbo ẹ̀, bẹ́ẹ̀ ṣe dàrú mọ́ gbogbo public lọ́wọ́ pẹ̀lú owó tó ń ná. Ẹ Yomi dúró, ó ní bẹ́ẹ̀ ṣe dàrú. Olórí ẹbí dúró, ó ní bẹ́ẹ̀ ṣe dàrú. Ó ní bẹ́ẹ̀ ṣe lé arífá náà nígbà kan. Ẹ kàn mú gbogbo àwọn tó bá ti gbóòótọ́ dání, ẹ fẹ́ lé wọn. Now, ẹ jẹ́ n sọ ọ̀rọ̀ kan fún yín sà. Ṣe rí àwọn tó tún jẹ́ host, kọ́lọ̀ máa ṣọ́ gbogbo wa o, kọ́lọ̀ máa ṣọ́ gbogbo wa. Ṣe rí iṣẹ́ tí àwọn host kankan fẹ́ ṣe, wọ́n fẹ́ gba self glory ní ìjà wèrè tá ẹlòmíì ń jà nínú wọn in the past. Wọ́n ti mọ̀ wípé àwọn platform kan wà tán strong tó jẹ́ pé bọ́n ṣe ń lọ ìyá àtọ́rọ̀ justice yìí bá padà jáde síta, ògo yẹn wọ́n máa gbé fún wọn. Wọn ò dẹ̀ mọ̀ pé Ọlọ́run nìkan ló ní gbogbo ògo. Tìtorí ẹ̀ wọ́n wá gang up against àwọn host kankan. Olórí ẹbí wà lára àwọn tó gang up against.
Onílé, you are right. God will bless you.
Wọ́n wá lé wọ́n wá lé gbogbo wọn sẹ́yìn. Nígbà tó wá lé gbogbo wọn sẹ́yìn, òótọ́ ọ̀rọ̀ táwa wá ń sọ nígbà yẹn, àwọn náà wá ready àti sọ nísìnyí. Bàbá wa yọ true colour ẹ̀ fún wọn. Ẹ̀yin náà ṣẹ̀ṣẹ̀ wá fẹ́ bá bàbá jà. Orí yín ti kú dànù. Ẹ mọ̀ wípé àrìnpọ̀ ọmọ ejò ni ò jẹ́ kọ́wọ́ bá wọn bọ̀tán bá rìn lọ́tọ̀ọ̀tọ̀, wọ́n máa mú wọn bí ìgbín ni. Bàbá wa jáde wá ń rubbish yín with style nísìn. Inú wa ń bí yín, ẹ wá ń ṣe bí ìgbà torí yín pé ó dà ọgbọ́n sọ̀díkì. Ẹ̀yin nìkan lẹ gbọ́n jù, ó lọ́gbọ́n jù. Ọgbọ́n àgbọ́jù máa ń jẹ́ kọ́lọ́gbọ́n gọ̀ ni. Ọlọ́gbọ́n dorí ẹja mú. Ó yẹ kẹ́ lè bọ́ síbẹ̀ ń sìn, kẹ́ lè gba nǹkan tá à ń sọ ń gbà yẹn wípé prosecute or sue the 15 people in that house. Òun náà kọ́ lẹ́yìn náà ṣẹ̀ṣẹ̀ wá padà gbé jáde. Ẹ̀ ń ṣe níṣe pé ńgbà tẹ́ ti lé gbogbo wọn lọ tán, ó yẹ ẹ jẹ́ ká báǹkì lórí òótọ́ yẹn. Bàbá yẹn ò wá gbà fún yín mọ́. Ẹ ṣẹ̀ṣẹ̀ wá rí pé nǹkan tí bàbá yẹn ń ṣe wrong. Tèbí nǹkan tá a sọ wípé ó wrong nìyẹn tẹ́ fi ní ká mórí wá, ká fi ká mọ́rùn lẹ̀ wípé ẹ fẹ́ bẹ́ẹ̀. Ṣèbí nǹkan tá a sọ ń gbà yẹn nìyẹn. Iná lé lọmọ ehoro yín padà wá yá gbẹ̀yìn. Thank you, Kid Boss.
On God, good morning, sir. On God, are you here? Tẹ́bà síbí.
Mo wà níbí. Mo wà, ẹ kàn fún mi few seconds. I will come up.
Okay.
Just few seconds, yeah.
Debbie ò sọ̀rọ̀. Yèyé lékè Làgàtà sọ sọ́rọ̀ tó wà lẹ́yìn.
Okay, yèyé.
Làgàtà sọ sọ́rọ̀ tó wà lẹ́yìn.
Mo ti busy, ẹ̀jẹ̀ má bínú, mo busy.
Olórí ẹbí bàbá mo gọ̀nà.
Okay.
Ẹ mo kí gbogbo lé o, mo kí gbogbo ẹ̀yin tèmi.
Kí ló pàwọ́ àti lẹ́ńṣìn papọ̀ tó le tó yìí?
Rárá, tí torí ẹwọn kí mo tó àṣírí ẹ̀ láìpẹ́ yìí pé wọn àtàwọn Gùrẹ́sì, Queen Alájà, gbogbo wọn, Rich Grace, wọ́n ṣe meeting, wọ́n wà ní group.
Instead to call those Baba Mohbad, kan explain ibi tí nǹkan dé bó.
Mo expose ẹ̀ níjẹta. Nǹkan tó fà á tí ó fi ń ké nìyẹn, abẹ́rẹ́ oró ni. Oró yẹn dẹ̀ ló máa pa ẹ́. Èmi ti report ẹ̀ fọlọ́pàá, ó ní pé mo pààyàn, pé mo abidọ́ ti pààyàn. So bí atọ́lọ́pàá bí èmi jẹ̀lọ́ lọ́wọ́ fẹ́ lò láti fi wá bó ṣe pa Mohbad, because tó bá ti wá gbé evidence ibi tí mo ti wà nínú ilé yẹn jáde, so. Right.
Mi ò mọ nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ tó le tó yìí. Mi ò mọ nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ tó le tó yìí.
Láti bẹ̀rẹ̀, ìwọ ló jáde wá, ó ní pé wọ́n ló bail nurse, pé o ti ná over 20 million. Ó ní ọmọ bàbá nurse, oní street kan náà lẹ́jọ́ ń gbé. Bó ti ń bá wá recording ẹjọ́, ẹni tó bá ní recording yẹn náà, ẹ ìjọba máa send ẹjọ́. Mo ń wá náà kó wà save lọ́wọ́ mi, mo wà ṣọ́ọ̀bù ọmọ kan wá ní ibi tó wà jìnnà tó ló ti pẹ́ tó ti ṣe show yẹn. Ó gbé bàbá nurse wá sórí Papariano platform níjọ́ lọ́hùn náà tó ń interview bàbá yẹn pé ta ni Mohbad treat, ta ló treat. So gbogbo yẹn ti wá lọ negotiate, ẹ ti pa, ẹ ti kún nìyẹn. Ìwà àti Gùrẹ́sì ẹ jẹ́ ibẹ̀ tí ń sọ̀rọ̀ nsìn, kò tí pé 4 months ẹ ti wà nínú group, gbogbo yín ẹ ti agree nǹkan tẹ́ fẹ́ ṣe pé nurse àti spending, wọn ò ní fi wọ́n sẹ́wọ̀n, wọn kọ̀ náà wọn lọ́ máa charge ni.
Ààrẹ ń wòyìn àdákẹ́, àṣírí yín ti tú ni. Gbogbo èyí tó ń sọ pé mo wà nínú group chat lọ gbé jáde. Èmi ò fẹ́ fún relevance, but torí wọ́n kàn tún béèrè lọ́wọ́ mi báyìí ni. Bó ti ní mo wà nínú ilé ìjọ tó pa Mohbad, so òun láti gbé evidence yẹn jáde by all means, recording ẹ gbogbo ẹ ti wà ńlẹ̀, so a máa dín pẹ̀lú yẹn. Rárá tí wọ́n kàn fẹ́ fi mí ṣe àkágbá nǹkan tí bàbá wọn ṣe fún wọn ní get. Wọ́n mọ̀ pé ẹ̀yin tẹ́tí bú yẹn pé òun ló gbé nọ́ọ̀sì wá tẹ́tí mọ̀. So bàtà bá lè ṣe bẹ́ẹ̀ fún Rich Grace, kí wàá lè mí náà tẹ́lẹ̀ ṣerú ẹ̀ fún. So èmi torí ẹ fẹ́ sọ̀rọ̀ bàbá, àwọn critical thinker, wọ́n ti ń pera wọn ní ex critical thinker ń sìn. Oríṣiríṣi ilẹ̀ ń ṣe, ẹ ṣáà máa ṣe lọ. Mo mọ̀ pé ó pẹ́ ó pẹ́ bóyá ọwọ́ pánábà yín máa ó máa ó máa ó máa ó máa ó máa tẹ pàkúté mi, máa mú yín sọ́wọ́. So as for people listening to them, I wish them good luck. But for those who are reaching out that knows that I was never in where in Mohbad's house or in any group chat with any Iyabo Ojo. Like I said yesterday, lórí group chat tí mo wà, group Oko Àtòbò nìkan mo wà. Tó ti ń sọ̀rọ̀ Oko Àtòbò ní group tí mo wà. So èyí tó bá wù yín kẹ́ gbé jáde, ẹ lọ gbé chat tí mo ti bá wọn chat nínú ibẹ̀ jáde. He's just looking for attention, ṣe get? But èèyàn tí yóò sùn láti bíjọ́ 3 bóyá láti tí ẹ gbé Làgàtà, ó ti dárúkọ Làgàtà ti bẹ́ẹ̀ tó 1 million times. Ẹ lórí ọ̀rọ̀ Làgàtà, Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa o. Lórí ọ̀rọ̀ Làgàtà, bàbá ẹ gba ẹ̀yìn wa o, because bó ṣe wà yẹn, ọ̀rọ̀ mi ló máa pa ẹ́. Tó o bá kú, ò ní jáwọ́.
Nǹkan tí mo kọ́ tó fi block mi nìyẹn o.
Ẹ ọ̀rọ̀ mi ló máa pa ẹ́ bó ṣe wà yẹn torí
Ẹ rí i pé mò ń jọ láì alábòsí ni ó wà lọ́dọ̀ lẹ́ńchì o. Ẹ rí i kòkò lè wá sọ́dọ̀ láti.
Nìkan ni ò ní ṣe.
Wọ́n ti wọ́n pọ́n ti káwọn gbogbo tó fi sọ̀rọ̀ Làgàtà ẹ̀, mò ń jọ láwà lórí panel bẹ́ẹ̀ o.
Ó tẹ̀ tí ń wọ̀, ó ti ń wọ̀ rẹ̀ di.
Alábòsí ẹ̀dá wọ́n ì máa bù.
Sir.
Lẹ́ńṣìn ò mọ nọ́ọ̀sì o. Tó bá náà mọ nọ́ọ̀sì, irọ́ ló pa. Ẹ jẹ́ ń tún àṣírí ẹ̀ fún yín dáadáa, irọ́ ló pa. Torí tó bá náà mọ nọ́ọ̀sì tó ní pé street kan náà làwọn jọ ń gbé, then mo gbọ́dọ̀ mọ lẹ́ńṣìn. Èmi ò dẹ̀ mọ lẹ́ńṣìn rárá rárá.
Ṣé wà tí nọ́ọ̀sì jọ ń gbé ni?
Mo mọ̀ dáadáa, mo mọ̀ ìyá ẹ̀, ọtí ní ìyá ẹ̀ ń ta ẹ̀sà onílé onílé tó ń pè mí, street ilé tó ń gbé ni mo ti ń ṣò bọ̀ ní yí ẹ̀ yẹn.
Ṣé ń gbọ́ tí ń jẹ́wọ́ rẹ̀ onílé tí ń jẹ́wọ́ rẹ̀ o.
Ni mo ti ń ṣò bọ̀ náà ti ń pè mí lónílé lákùtè ní baálẹ̀ olórí.
Onílé, onílé o, onílé.
Yes ma.
Ẹ bá sọ fún mi mo nọ́ọ̀sì rí, èmi ò bá yín ágì o. Ẹ lè mọ nọ́ọ̀sì ló tẹ̀lé lè mọ yẹ́rù tó, but lẹ́ńṣì ló lọ gba nọ́ọ̀sì sílẹ̀.
Òun ló bèèrè nurse lọ́dún tó
Ẹ ó lè lọ gbà bọ̀, wọn ọjọ́ gbé street, ó lè lọ gbà torí pé wọ́n ní hidden thing.
Nǹkan táwọn sọ níbí ìbẹ̀, mo understand yín, onílé. Nǹkan táwọn sọ nígbà yẹn ni pé òun ló lọ gba nọ́ọ̀sì. These are the questions they were supposed to be asking him about the nurse that they were not asking him.
Because
Tó jẹ́ pé wọ́n dá ìbá ti gbogbo ọ̀rọ̀.
Àwọn ohun mi sìn, nurse ló ń sọ pé ó pa Mohbad.
Ah,
Làgàtà, ìwọ ni àwọn mi ò sọ bẹ́ẹ̀ mọ́, ìwọ ni.
Bọ́dà láti o kò kí ń ṣe ọ̀rọ̀ yẹn gan sẹ̀ tẹ́ bá mọ ìgbà yẹn tó gba nọ́ọ̀sì lẹ̀ tó lọ tó sọ pé kí àwọn ṣé Prime Boy àbí kí ni sí Prime Boy sọ pé
Mi ò dá àwọn ohun mi wo ló wá dárúkọ?
Yes, wọ́n deny wípé kò ṣe picture ẹni yẹn, you are
irọ́ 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 o. Ó
Ó ṣe
right.
kò ṣe picture yẹn lélẹ̀, ibẹ̀ ló ti fẹ́ manipulate everything. Ẹ rí yẹn kẹsàn yẹn.
Ó ṣe passport fọba arọ o, ọba arọ jáde wá sọ o, wọn ò sọ yẹn o.
Lọ́wọ́.
Ó ṣe passport fọba arọ.
Ó mọ̀ wọ́n fẹ́ fi cover bọ̀, wọn ọjọ́ gbé street kan náà. Gbé street kan náà. Gbé street kan náà. Gbé street kan náà.
Ó máa lọ bèrè lọ́wọ́ lẹ́ǹṣì, ó máa padà lọ bèrè lọ́wọ́ lẹ́ǹṣì bóyá AI.
Kí ló béèrè?
Ó sọ pé ṣé picture Làgàtà àti Davido yìí tó gbé jáde, ṣé AI ni? Lọ bèrè lọ́wọ́ lẹ́ǹṣì
Ṣẹ́ṣẹ́ ní kí ẹ̀fọ́ lẹ́fẹ̀ẹ́ lè fi ya fọ́tò ni.
Dúnà, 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 jẹ́ ń dáhùn lóhùn bẹ̀ yẹn. Kò kí ń ṣe AI. Òun lélẹ́yìí, mo ti ṣú ẹ̀ rí. Èmi àti Two Face lélẹ́yìí. Ọmọ jáde jáde, ọmọ street ní Làgàtà. Ó lè Davido lè wá sí London kó bá ya fọ́tò.
Àti náà má bàa Two Face ya fọ́tò, ó tẹ̀ tún frame ẹ̀.
Justice for Mohbad, tá à ń ṣe justice for Timothy Adégòkè, gbogbo àwọn fọ́tò Adédoyin, gbogbo àwọn tó bá àwọn gómìnà tó bá ya fọ́tò, gbogbo wọn la gbé bọ́ta. Kí la ṣe fún wọn?
Ẹ jọ̀ọ́, Case bọ̀bọ́ Ìlọrin táwọn láti ń ṣe alpha wọn ṣe mọ́ ni.
Case ṣé ti lọ́rin?
Ẹ.
Àwárí Prince o, Prince kí ló ń jẹ́? Ẹ ẹ̀bá àwọn ọlọ́pàá ti take over ṣọlẹ́nu ń bẹ̀ mọ́ ni.
Prince Labi.
Ẹ o, kò yẹ òyọwò, àti pé àwọn ọlọ́pàá ti tẹ́kọ̀ọ́ case lọ sí court, kò sí nǹkan tó fẹ́ ṣe sí mọ́. Wọ́n lè bí Brice Labida.
Ó yẹ Ó yẹ kán ti gbé case, ó yẹ kí DPP ti sọ̀rọ̀, kán ti charge case tiwa ìgan lọ court. Èmi ò mọ̀.
Ìgbà tí Mohbad kú yẹn, èmi fẹ́ kí.
Àwọn ló drag ẹ̀.
Ẹ mọ̀ pé wọ́n ṣe coroner yẹn pẹ́ bẹ́ẹ̀ yẹn.
Wọ́n láti provide.
Wọ́n tẹ̀ ṣe coroner fún yẹn gan, wọ́n ṣe coroner, autopsy nìkan ló ṣe fún wọ́n, lè charge sí court.
Lagata ò lè bá Naira Marley ya fọ́tò mọ́. Lagata ò lè báyàn gidi nígbà tẹ́ pé nídìílé tiyín bíi kẹ́ ẹ bá ìyá olúwa ń bẹ, wèrè kan báyìí ló ń jẹ́ bẹ́ẹ̀ ládùúgbò wa.
Ẹ mọ̀ wípé àwọn family yẹn ò bọ́ta láti wá parọ́ oríṣiríṣi, so nǹkan ẹyọ kan ṣo tí wọ́n mọ̀, òun náà ni wọ́n treat, unlike eléyìí tó ń sọ oríṣiríṣi.
Àwọn yẹn kàn wá gbowó ìfà lọ́wọ́ àwọn láti nǹkan tó dẹ̀ fẹ́ dájà lé ojú owó school àwọn ọmọ yẹn, wọ́n dẹ̀ ti yanjú ẹ̀.
Ẹ sà, Làgàtà gan lè wá Nàìjíríà, yàtọ̀ sí pé Davido wá London, Làgàtà gan lè wá Nàìjíríà kó bá ẹni celebrity ya fọ́tò. So tí celebrity yẹn bá tiẹ̀ tún wá lọ ní issue lọ́jọ́ iwájú, ṣé ìyẹn mean wípé Làgàtà ló wà involve nínú ẹ̀ ni?
Bọ́dà la sórí àwọn people yìí, wọ́n mọ̀ọ́mọ̀ fẹ́ distract wa ní ṣé ń gbọ́ nǹkan tó ṣẹlẹ̀.
Òótọ́ dẹ̀ ló dà pé lẹ́ńtì wá mọ̀mọ́ distract, if not.
Torí tó bá já àwọn náà, wọ́n máa dread.
Kò tẹ̀ já gbádùn kí ni ìjò sí yìí láti gbádùn ẹ̀ for 2-3 weeks.
Tí bàbá wa ṣe fún wọn. Even eléyìí tí kò fi ṣe lẹ́yìn ẹ̀, ká play ẹ̀, ká máa mà lé lórí. Olórí burúkú ni wọ́n ń fẹ́ mọ̀ọ́mọ̀ distract wa ni. Èmi ò ní kí ló kàn mí, kí ni Làgàtà ṣe fún wọn? Nǹkan tó ń expect gangan náà ti ń rí yìí. Ẹ jẹ́ ká máa ṣe show yẹn, ká analyze ẹ̀ pa, ká gbé wọn sáré.
Bá mi send video, bá mi send show yẹn jọ.
Anything tó bá tẹ̀ ní Làgàtà ṣe, kọ́ gbé evidence jáde. Evidence làwọn fẹ́ work towards.
Over 100 million lọ́wọ́ bàbá Mohbad. Sọ nìyẹn o, evidence tí Làgàtà ti wà nílé, kó gbé jáde kárí. Ibi tí Làgàtà ti yí Mohbad lọ́rùn pa, kó bá gbé jáde kárí. Ah, bóyá a máa rí pé bí a máa drag Làgàtà o, àbá ní drag ẹ o, kọ́ wá yẹ ká wọ́n á dúró dijọ́ náà nà. Evidence là á fẹ́ rí. Gbogbo ariwo yìí, wọ́n sùn, wọ́n lójú oorun, kò sí èyí tó kàn wá pẹ̀lú yẹn, kọ́ lọ gbé evidence jáde.
Ọmọ bá mi wá show yẹn.
Kò sí show tí láti máa ń ní, wọ́n máa ń fún ní adédọ̀hún blogger.
Nǹkan tá à ń sọ látàárọ̀.
Àti Deborah wọ̀ yàtọ̀ rí yẹn náà tún dé béèrè update.
Wàá jọ̀yìn wa bí tá a bá bá dé. Wàá jọ̀yìn wa níbi tá a bá bá dé.
Ọ̀rọ̀ láti ẹ̀fẹ́ náìsì mọ́ rárá wà láì.
No, àti
Ibi tẹ́ ń bá lọ báyìí, mo sì máa fún blogger lówó kán bá mi bú yín. Ibi tẹ́ ń bá lọ yìí.
Tó fẹ́ lè two thousand.
Mo sì máa lọ sponsor blogger. Dẹ́bí, ọ̀rọ̀ pọ̀ ńlẹ̀, ìgboro ti dàrú, ó ti pọ̀ ju ogun bí kí ló sọ lọ.
Láti oní kọ́ọ̀pù tíì pink.
Bí Dẹ́bì yìí rẹ̀ láti bò, a máa sọ̀kò fún Dẹ́bì lórí o.
Ah, ẹ jọ̀ọ́, mi ò sí ní group chat o. Ẹ jọ̀ọ́ o, ẹ má nàkì mí ní pákó, mi ò sí ní group chat o.
Ta ni admin?
Mr. Debbie Ladu. Aunty Debbie.
Kọfí náà ní o, kọfí náà ní o.
Expander.
Mi ò sí bẹ́ẹ̀ o.
Expander yẹn máa polówó Yomi ni o, yẹn máa polówó ọ̀la ni o.
Láàárín èmi àti yín.
Yomi mà ti tún fi protest ẹ̀ sọ́la, kò tún ṣe ní mọ́. Èmi rò pé ìnìlẹ̀ ní pé Mohbad kú ni.
Hold on. Jọ̀wọ́ ń sọ̀rọ̀.
Ẹ̀yin wèrè ń sìn.
Mo fẹ́ sọ òkì ṣe Làgàtà.
A ní kí ló ń ṣe náà?
Ẹ ti gbà yẹn kó ti dé ni.
Yeah, mo kí gbogbo ilé, mo kí everybody àti gbogbo everybody tó tún sọ̀rọ̀ látàárọ̀, my greetings. Ṣe rí nǹkan kan tèmi kàn rí nu gbogbo kíní ni pé I'm so disappointed. Mo wà disappointed gan-an nínú almost everybody tó yẹ pé ọ̀rọ̀ tí Lẹ́ńṣì gbé wá yìí, òun ni wọ́n ń tẹ̀lé. And even in Lenshi himself, I'm disappointed. Though I've not been proud of him, kò ń ṣe èèyàn tó èèyàn wà proud of láti lẹ̀ anyway, but more disappointed in him. And how do I mean? Why tó jẹ́ pé èní yìí ta mọ̀ pé wọ́n pa Mohbad tó pé 2 years, tí kì í ṣe pé wá jáde léni yìí, ó wá sọ pé ẹ ti rí evidence àwọn tó pa ọmọ yìí o, tó pé ọ̀rọ̀ rà.
Àṣẹ bó ti fún yín evidence onílàgàtà ni.
Not even offer prayers for him.
Or kó wá gbé another.
Èwo ni kí wọn náà fa kó organize prayer fún?
Or kẹ̀tẹ̀ má wàá ní nǹkan kan láti sọ̀rọ̀ talk about, kẹ̀ máa wá sọ̀rọ̀ nípa the memory tó fẹ́ ṣe fún lọ́la.
Ẹ̀ láwọn tó náà Like
If you are not in Lagos, if you are not in Nigeria, if you are not in Abuja, why not do yours in London or wherever you are?
Mohbad.
Kẹ̀tì ẹ̀ fi yẹn ọ̀nà ẹ̀.
Èwo ni wọ́n ṣe?
Tó wáyé pé lóòótọ́ ọmọ yìí justice
Ẹ jẹ́ bá a power tap, ẹ bá a power tap.
Tí kì í ṣe pé gbogbo yín ń wá orúkọ. Èní là ń rò wípé ó pé 2 years. Tí ò bá wá jẹ́ ní, it will be tomorrow. Wọ́n dẹ̀ organize prayer pé lálẹ́ ní sọ́la, but police again came as usual pé àwọn ò fẹ́ alẹ́, wọ́n jẹ́ kán ṣe láàárọ̀. Wọ́n dẹ̀ gbé sáàárọ̀ ọ̀la again. You guys are not talking about that. Ẹ wo báwo lẹ ṣe fẹ́ mobilize àwọn èèyàn lọ síbẹ̀.
So ọlọ́pàá ni ò jẹ́ kẹ́ ṣe.
Bàbá lóun ti lọ Àbújá, àwọn critical
Ẹ jọ̀ọ́, kí ló mú wọn tó fi ṣe lẹ́nìí tó fẹ́ fi sọ́la?
NGO ló lóun ti kọ lẹ́tà sí Àbújá. Why not mobilize people to that Abuja?
Wọ́n mọ̀ ṣe mọ̀ wípé wọ́n ti ní inquest, wọ́n ti sọ pé on the 12 ni bọ̀bọ́ yìí kú.
On the 12 Bẹ́ẹ̀ ni.
Tán bá lọ ṣe tán sọ pé 11 ni, Yomi lè fa wàhálà, ó lè fi fa wàhálà fún tirẹ̀ lọ́rùn.
Wọ́n bá wọn.
Òun ló ṣe mọ̀ọ́mọ̀ fi sí alẹ́ because kó lè tẹ̀lé ṣe láàárọ̀, ó lè ṣe láàárọ̀ náà, but tó bá ṣe ní àárọ̀, which means pé òun claim pé on the 11 ló kú. So at the end of the day, ó lè fa wàhálà fún.
Wọ́n ti mọ official date báyìí tó kú. Artificial date làwọn kàn ń gbé kiri orí TikTok. Àwọn wèrè, ẹ̀yin ọ̀dẹ̀, gbogbo ayé mọ̀ pọ̀ di 12 ló kọ́. Ẹ̀yìn nìkan ni ẹ̀yà alágọ̀nà ní ti yàtọ̀.
Wọn ò rí gúrẹ́ sífà, wọn ò rí.
Eléyìí owó ló wá tọrọ o.
Can you imagine? Wọn ò rí gùrẹ́ sí fà.
Wọn ò rí gbogbo yẹn sọ.
Anti justice.
Kẹ́ bá mọ̀ pé intentional ni wọ́n ń ṣe gbogbo àwọn nǹkan tó ń ṣe yìí. J Clock wá síbẹ̀ yẹn láàárọ̀ yìí, ó ní why tá a sọ current ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀.
Ṣé expander ló ń sọ̀rọ̀ yìí?
Òun ni.
Àtòrí àwọn owó ló wá tọrọ tiẹ̀, olórí burúkú olè.
Tí wọ́n lé bọ̀bọ́ yẹn lọ eventually kó mbẹ̀ yẹn. Tó wá jẹ́ pé wọ́n ya fọ́tò pẹ̀lú Davido láago mélòó?
Gbogbo story tó sọ yìí sí owó ló máa gbẹ̀yìn ẹ̀.
Á ní ẹ jẹ́ ká mú àwọn tó wà nínú ilé. Táwọn tó wà nínú ilé yẹn, ẹ jẹ́ kó wá tọ́ka sí Làgàtà.
Múmú nìní.
Ẹ jẹ́ kó wá tọ́ka sí, what is it called? Naira Marley or anybody. Àwọn tó wà nínú ilé ní kẹjẹ ká dín pẹ̀lú ẹni rárá. A ní àwọn 15 wà nínú ilé, ẹ̀yin wá lọ gbé list 40 people wá. List 40 people tẹ́ gbé wá, bàbá bojú yín jẹ́. Bàbá ìbojú yín jẹ́ tán. Up to today, ẹ rí nǹkan kan sọ sí ọ̀rọ̀ picture kan ti yà how many years ago. Ìyẹn ló wá kàn. This is shameless, so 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 shameful, and everybody issue táwa ń gbé nìyẹn. Ẹ lè ka ignore wọn. Lagata ò need any explanation even on this. You need no explanation to anyone on this. Let us go on the current issue and let us support in whatever capacity we could to make tomorrow a great day for Mohbad. Simple as that. Tó wá jẹ́ torí ẹ̀ náà ni gbogbo wa fi ń tan
Ṣe pé ìgbẹ́gbẹ́ yìí ẹ̀ sì gbà fáwọn ọ̀gá yìí ni.
Tan everything lójoojúmọ́.
Tomorrow yẹn náà lẹ́yìn máa gbà fún gbẹ̀yìngbẹ̀yìn.
Why can't we plan to make tomorrow a great day for that guy?
Ẹ̀yin wèrè.
Yàtọ̀ sáwọn tó máa lọ síbẹ̀ yẹn, different platforms. Ẹ jẹ́ ká ọ̀gá kan kí everybody organize prayer látẹ̀ní sọ́la, kán ṣàdúrà fọmọ yẹn, kán ṣe everything. You are not doing all of those and talking all this trash. Why? Oh, baffle me honestly. The way we think these days, it really baffles me a lot. I don't know else what to say. But that's my just sincere way forward. Let us think about tomorrow. If today, látẹ̀ní yìí, bóyá rọ̀lẹ́ or whatever, kan organize prayer. Àwọn tó bá lè ṣe àdúrà, let's pray for the guy. Tomorrow, let's do the same thing. Àwọn tó fẹ́ travel lọ sí Abuja, let us support them in whatever capacity we could. And let's make that today, tomorrow, let's make it a great day.
Owó ni, owó, owó.
I don't know.
Thank you.
God bless you, sir. God bless you. You're right. God bless you.
Debbie ṣo fẹ́ sọ̀rọ̀ ń sìn.
Brother tí bá ní Yorùbá jẹ́ ká jù ú sí ká tiẹ̀ gbọ́ díẹ̀ ká fi ọ̀nà ẹ̀ lẹ́nu.
Member of this altar. Ẹ jọ̀ọ́, báwo mo ṣe máa ṣe torí pé mo ti lọ sí ibi kí ni mo máa tẹ̀?
This is a follow.
Ǹjẹ́ ògbọ́n Papariano ṣe mo rí láìfẹ́ lẹ́ǹkan yẹn? Ó sì ti já pa.
Ah, ṣàárín nǹkan bọ̀ ó níbì kan ènìyàn burú àpapọ̀ tẹ́ bá ríbi bó ṣe bú erísì.
Ṣé Papariano?
No, àpàpà olóògùn.
Ìjà wo ṣẹ́ lánàá?
No, ń jẹ́ òun ni náà bóyá àná, bóyá ìjẹta kò ń ṣàánú, kò ń ṣàánú.
Ìyẹn mọ́mí Aries ẹ̀ náà. Mọ́mí Supreme.
Ah, ó bú mọ́ Erísì o, ẹ jẹ́ sẹ́ǹdẹ̀ sí i.
Ee, ó ga o. Mọ́mí Supreme náà lọ́hùn. Ṣe ẹ rí àwọn yẹn tó pera wọn yọ́ọ̀kì gan, tó pera wọn àwọn critical morons yìí. Ṣùgbọ́n náà láìkí Mohbad, àwọn nífẹ̀ẹ́ ẹ̀ ni. Kí ni èní dẹ̀ ni wọn àwọn believe pé ó kú. Kí ni nǹkan tó organize fún lẹ́nìí? Wọ́n ti yẹ ẹsẹ̀. Orí gbogbo yìí tó bá yá orí yá pé wá. Ní ọ̀rọ̀ bá wọn ti sẹ́ǹdì kìíní yẹn sí fóònù mi. Mo ń bọ̀.
Mo ti jù sí i.
Bọ́dà Láti nítorí pé ẹ analyze show tó ṣe fún bàbá Mohbad lánàá yẹn kan tó dùn ún nìyẹn, ó bẹ́ bọ́ta ni.
Òun náà ni mo sọ pé kò lẹ́sìn olóṣù rẹ̀ lé olóṣù rẹ̀ lé.
Òun lè drag èèyàn bọ̀, kò kí fẹ́ kí èèyàn fọwọ́ kàn òun rárá.
Nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn.
Ẹ má wọrí ìpapọ̀ fi oṣù ẹ̀ ti lé oṣù bàbá baláwa náà tí kan kí lẹ expect.
Ìgbà yẹn tó ṣì ń wá Ìgbà yẹn tó ṣì ń wá síbí comment section ni mo ti máa mọ̀ pé dìgbòlugi ti dé. Kó tó sọ̀rọ̀ á ní kí ni mo ṣe, kí ni mo ṣe fún ẹ tó fi bú mi. Wọn ò tí wọ́n kò tàgẹ̀lá, wọ́n kò máa sọ pé confusion á ní kí ni mo ṣe, kí ni mo ṣe. Wọn ò tí ní ṣèpè fún ẹ, kí ni mo ṣe fún ẹ tó fi bú mi. Ìwádìí máa ṣèpè fún yàn. Ó wá ń dùn ẹ̀, wọn ò tí ní sọ ọ̀kan fún ẹ, wọ́n máa sọ pé kí ló ṣe fún ẹnìyẹn. Dìgbòlugi burúkú ayé. Àìsàn tí ó gbóògùn.
Ta ló send fídíò yẹn sí mi jọ?
Èmi ò tiẹ̀ rí tiẹ̀.
Ṣé ẹ ń wá ni? Ṣé ẹ nídìí ẹ ni? Ẹ rí mọ́ ni?
Doing this because of Mohbad and because of our own children. Have you ever heard me, Baba Mohbad, saying that I'm doing justice because of Baba Mohbad? Have you ever heard anybody say that? Are you dead?
Were you a dead man?
Ah.
Òun kọ́ lélẹ̀.
Eh? Baba Mohbad, hey, ẹ wo nílé ìjẹ́tán.
Bọ̀dá Láti, àti ṣé fídíò tí Kọfí ti drag yín lànà lẹ̀ ń sọ?
Ẹ.
Ṣé pé sọ kọfí sọ orúkọ báyìí sí Jòsí?
Ẹ jẹ́ kí n padà rí send ẹ sí yín.
Ok, ìwọ ló send ẹ̀.
Èmi kọ́ mo send ẹ bọ̀, tẹ́tí send ẹ, yẹ kí n lè send ẹ sí yín.
Alright.
Ṣe rí i pé bí ewúrẹ́ ṣe máa ń ṣe nìyẹn? Ẹ mọ̀ pé tẹ bá gbé búrẹ́dì
Èèyàn burú. Kí ló sọ? Kí ló sọ? Mi ìgbọ́n bẹ́ẹ̀. Kí ló sọ?
Ó ní, "Are you a dead man?"
Ewúrẹ́ lè jẹ pákí onípákí.
Ó lóun ò ṣe justice fún bàbá Mohbad, justice for Mohbad lòun ṣe.
Ewúrẹ́ òṣì.
Baba Mohbad.
Àwọn wèrè ẹ, ó ti yá wọn tó máa sọ bẹ́ẹ̀ náà, àwọn olóòbùkún.
Ẹ̀ ń ṣe bí ìfẹ́ ti arrive.
Ṣé ń gbọ́? Ó ṣe bí kò tiẹ̀.
So you suddenly arrived.
Ẹ̀ẹ́.
Àbí? Ah, ẹ ti fi wá kọ́rọ̀ sọ.
Ah.
Hey,
Ẹ̀ẹ́.
Who are you?
Ta ló gúnyán fún yín tó sọ fún yín pé tọbẹ̀ òṣòro?
Ló bá tán.
Ní kan fínà ọwọ́ méjì fèèyàn kan.
I ask you, Baba Mohbad.
Nígbà lélẹ̀ tá a dẹ̀ mọ̀.
Torí tọmọ ni wò.
We are doing this because of our children, because of our families.
Ẹ jẹ́ bá wa tap, èèyàn kan péré ló ń tap.
You are now the boss man. Hmm? We've made you the boss man, right? Ah. Hey.
Kọfí, ò parọ́ kú, ó parọ́ kú, yé parọ́. Ìwọ tó ní pé ilé Mohbad, ilé tí Mohbad kọ́ pé family house yín ni.
Let me just keep quiet.
Àbí tó sọ yìí náà ti tó.
Let me keep quiet.
Why are they too crying?
Ṣé such, oh God.
Why are they crying more than the bereaved?
Okay. Ẹ kédélé níjọ́ the last coroner inquest.
Kí ló wí làgàtà?
Mo ní why táwọn náà ṣe máa ń ké more than the bereaved báyìí?
Níjẹta yẹn náà ni níjẹta yẹn ni ènìyàn burú, ìjẹta yẹn ló ṣe é.
Why tó ṣe sọ
Ẹ̀ẹ́, tó wọ blue báyìí torí láti fi fídíò yẹn hàn. Lọ́dọ̀ Fàbónì, ọ̀dọ̀ Fàbónì ló máa ti gbá àwọn fídíò ẹ̀. Àwa náà lọ wò lọ́dọ̀ Fàbónì.
Orí ẹ̀ ti dàrú.
Ẹ̀ẹ́, ó dẹ́gbá fún Jòsí jẹ́ o.
Ó fún jẹ o.
Kí ló wá sọ pé wọn ò ní fún bàbá Mohbad fún yìí tó wá sọ yìí kọ́?
Ọjọ́ yẹn ṣó pọ̀ ọjọ́ yẹn àkòtí ìbúwó yìí wọn ọ̀nà ẹ̀ lẹ́nu.
Gbàdé gbogbo náà dé lọ jáde sọ́wọ́ kan náà, wọ́n fẹ́ pààyàn ni.
Wọ́n bí yín ni o.
Wèrè lọ́jọ́.
Happened?
Wọ́n fẹ́ pàyà wọn ni.
Last coroner inquest. Hey, you see, just go and pray. Pray. May your enemy not write the last chapter of your life. As in, may they not write the last chapter of your life.
Ah.
Tí wọ́n bá write fún yín, ẹ̀ ní lè kà tán.
Ẹ̀ẹ́.
All of a sudden, you became the boss man.
Ah, tó ṣe mọ̀ pé bọ́ ọ̀gá yín ọ̀gá yín ni bàbá Mohbad.
Ẹ wá máa sọ pé àwọn tó bá máa work pẹ̀lú àwọn tó bá máa work.
Ẹ gbà fọ́gá yín.
Like, Like, no, like, èmi ò ní bú yín o.
Like serious.
Àyí tó wá ṣe yìí kọ́.
Mi ò ní bú yín. But ṣe rí show tẹ̀ ṣe lé ní ẹ̀, you see that show that you did today, honestly, e get reply. But I don't want to reply it. I don't want to analyse it. Because tí mo bá analyse ẹ̀, màá máa play ẹ̀ báyìí. Eh? Màá máa play ẹ̀. Màá dẹ̀ máa fún yín lésì. But I will not do that. I won't do that. Ṣé wọn ò tí ì dì yín ni? You want to tell me pé wọ́n dì í? Ẹ lè mọ̀, you can't know. Just because I said pé wọ́n ti dì í, you are under the siege of somebody. If you don't know. Ẹgbọ́n mi àbẹ́ ìdáhùn. You are under the siege. You don't know. Ṣé Mohbad mọ̀ kó tó kú ni? Ṣé Mohbad mọ̀ ni? Ṣèbí inú siege yẹn náà ni wọ́n ní Wùmí pa sí. Ṣèbí inú ẹ̀ náà ni Wùmí pa sí.
Akíkà.
Okoko bí oko.
Ẹ sà, ṣé mo lè sáré sọ̀rọ̀ sà? Ẹ jọ̀ọ́, ẹ má bínú sà.
Okoko bí oko.
Ẹ má bínú sà, mo kàn fẹ́ Mo kàn fẹ́ sáré ọmọ ẹ ní sùúrù, mo kàn fẹ́ sáré ṣe Mo fẹ́ sáré emulate àwọn Kọ̀ǹfì.
Tap Bọ́dà láti kẹ́ máa replay show yìí, kẹ́ máa replay show ẹ̀, kò lè ever kò lè ever fade láyé.
Ah, Kọ̀ǹfì, ó bú bàbá Mohbad. Kí ló dé? Sọ́mọ ẹ ló kú ní wèrè? Bàbá tó yẹ kó máa respect, bàbá tọ́mọ ẹ ṣẹ̀ṣẹ̀ kú, ó wá ń bu, ó wá ṣẹnu bí ẹnu odó. Wọ́n yìí máa ń sọ ńgbà yẹn nìyẹn o.
Wàhálà nǹkan tó yẹ ká ṣe ṣó tí Josi ṣe fún wọn back to back, àti tarifa play yẹn àti èyí tó fi bó Àdùkẹ́ yẹn, òun ló yẹ ká play throughout weekend yìí. Ọlọ́run, ó dùn bàjẹ́.
Wọ́n ní kó máa lọ, kó má dá sọ̀rọ̀ justice mọ́.
Mo dẹ̀ fẹ́ play show yẹn láàárọ̀ yìí o, show Josie yẹn bẹ́ẹ̀ kí ni Dẹ́tọ́lá tí a continue yẹn ni.
Ó lè gbé wá wá jókòó ṣé bẹ́ẹ̀ ló ti ń sanwó ní Germany ni? Kọ̀ǹfì, sọ́mọ ẹ ló kú, sọ́mọ ẹ ló kú àti wá àti gbogbo àwọn
Tí Dẹ́tọ́lá yẹn náà dùn.
Ó dùn.
Gbogbo ẹ̀ ló dùn, Ọlọ́run.
Parapọ̀ tẹ́jọ́ ń bú bàbá Mohbad yẹn.
Dẹ́tọ́lá yẹn dùn, ó ló jẹ́ kí n continue ẹ̀.
Ìwọ wá sọ wípé wọ́n ń di bàbá Mohbad lẹ́nu ẹ, ẹni tọ́mọ ẹ ṣẹ̀ṣẹ̀ kú, tó yẹ kó máa pamper, tó yẹ kó gbóúnjẹ àárọ̀ lọ fún, kó gbóúnjẹ ọ̀sán lọ fún, kó gbóúnjẹ alẹ́ lọ fún. Orí ẹ ti burú, só o lè sọ̀rọ̀? Orí ẹ ti dàrú. Ó lè padà jáwọ́ náà jẹ báyìí, ó lè padà já ẹ jẹ.
Ṣé ẹ̀yin kọ́, were you not the one that said pé assuming you told Sanshitu before going to VDM, he will disallow you from going there? You said so or you didn't say so? So ṣé èèyàn gidi ṣé
He will disallow you kẹ̀. Okay o. Ṣé disallow ló yẹ kó lò ní?
Bí bàbá Mohbad ṣe lọ sọ́dọ̀ VDM yẹn, lọ́ọ̀yà wọn, tó bá yẹ pé wọ́n sọ fún lọ́ọ̀yà wọn, ó ní tó wọ́n sọ pé tó bá yẹ pé àwọn sọ fún Sanshitu fáwọn fẹ́ lọ sọ́dọ̀ VDM, ó máa disallow ẹ̀ láti lọ. Kò ní jẹ́ kó lọ.
Àwọn náà tún ló disallow.
Green light nìyẹn fún yín. Mò ń bí yín ni o. Mò ń bí yín. Please don't come and be calling him Josie. It is not up to that, okay? Please. Please. Wunmi sued you. Wunmi sued you. Your lawyer, your son refused to sue Wunmi. He refused to counter sue Wunmi.
Súlè ni.
Ẹ wo, ẹ máa
Sùlíyá, Sùlíyá ni Sùlíyá.
Ẹ̀yin wo lẹ̀ ń pè mí? Mò ń lo fóònù mi.
Deborah ò send ẹ̀ sí mi ni.
Bàbá láti ibi tó ń sẹ̀jẹ̀ sí wọ́n ti delete ẹ̀.
Bàbá Mohbad ó lẹ ti gbọ́ yẹn o. Kọfí sọ pé wọ́n ń dì yín. Èmi kọ́ ni mo sọ, Kọfí ló sọ bẹ́ẹ̀, ó ní wọ́n ń dì yín. Bukky Jesse ìránṣẹ́ yín náà, òun náà sọ pé wọ́n ti kọ̀ǹfígọ̀ orí yín. Ẹ̀dẹ̀ gbọ́ gbogbo ẹ̀dẹ̀ sọ̀rọ̀.
Ẹ káàsán gbogbo ilé, sàmà lẹkùn o. Mo kí gbogbo ilé o, àti Debbie onílé Làgàtà.
Aleykum salam ma, ẹ káàsán ma.
Mo kí gbogbo ilé pátá o, olórí ẹbí tiwa, a ní sọmọ nù.
Ìyá kan sẹ̀jẹ̀ sí mi lánàá, mo ti rò pé ní bọ̀ wọ́n lẹ́tà wọ́n rí pé nìyẹn yìí kọ́ ènìyàn ti delete ẹ̀ padà.
Sọ dáadáa, Kọfí ní ayé tí ń ṣe bàbá Mohbad. Kò ṣe wọ́n ń dìwọ̀n lásán o. Bàbá Mohbad, Kọfí náyé ń ṣe yín. Bukky Jesse náà ti kọ́ ọpọlọ yín lọ. Ẹ̀rí yẹn kọrin sí o.
Your focus now is on that Mohbad royalty. Ẹlẹgbàga ìjókòó.
Ah, wàá gba yìí, àbúrò mi kan ti send ẹ̀.
Sọmọ gbogbo ọ̀rọ̀ tí kan fi ń sọ ń sìn tó ń ṣẹ̀ṣẹ̀ wá ń jáde fún bàbá Mohbad, sọmọ iye èèyàn tó ti bára wọn jà, sọmọ iye àwọn tó ti gbéra wọn ṣépè lórí ọ̀rọ̀ yìí, sọmọ iye àwọn tí wọ́n kìíní ti affect physically, spiritually, sọmọ iye àwọn èèyàn tó ti kó bá.
Bàbá Mohbad ó fi ibi sólóore.
Máa gbọ́, máa gbọ́ nílé, máa gbọ́ ìyàwó ẹ̀.
Ìyàwó mi kọ́, ewúrẹ́ mi.
Náà wá ń gbàgì wa torí pé bàbá Mohbad ó fi ibi sólóore fún wa. Ikú ló máa pa ẹ́ láti. Ikú ló máa pa ẹ́ láti, olórí burúkú.
Ikú òun ló máa pa ẹ́ láti olórí burúkú aláyébàjẹ́. Sórí the last life, the last lap of your life, ṣé o mọ̀ pé òun ló ń lò yẹn?
Ikú máa pa mí bẹ̀, kò ì ṣe lásìkò yìí. Ó ti gbọ́, ikú ló máa pa mí tòótọ́ tòótọ́ bẹ́ẹ̀, kò lè pa mí lọ́wọ́ tá a wà yìí ṣá, kì í ṣe lọ́dún yìí.
Ẹ bọ̀dá láti ẹ dẹ̀ yàtọ̀ sọ́kọ ẹ̀, kò lè ẹ yàtọ̀ sọ́kọ ẹ̀ tó kàn pa ṣú ẹ bí adìyẹ, kò lè pa yín ṣú ẹ bí adìyẹ bó ṣe pọkọ ẹ ṣú ẹ bí adìyẹ, ẹ yàtọ̀.
Kò lè pa mí, yeah, so kò lè pa mí bẹ́ẹ̀ yẹn. Ikú ló máa pa mí tòótọ́ tòótọ́ ní tilẹ̀ tọ́lọ́run bẹ́ẹ̀, ikú ò lè pa mí lọ́wọ́ tá a wà yìí. Kì í ikú mi ò dá lọ́wọ́ tá a wà yìí. Ah, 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 ah. Ṣé tó bá yẹ pé wọ́n ló bí irú mi wà ní kí n fò ṣánlẹ̀ kí n kú ni? Ah, ṣé o lè ní kọ́ mọ́ kú mọ́ ọ lójú ni? Ah, no, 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 ọ̀dájú abiyamọ ni ẹ́. Tó bá wò ṣùṣù kírú mi dá àgbà tó yìí, kí n dẹ̀ fò ṣánlẹ̀ kí n kú, ìkà ni ẹ́, ìkà original ni ẹ́, ó lè dẹ̀ ni ẹ́. Tó bá gbàdúrà kí irú mi fò ṣánlẹ̀ kí n kú bí n ṣe ga tó yìí, tí mo rí fìrìngbọ̀n tó yìí, bàbá Làtífá, tó ní kí bàbá Làtífá fò ṣánlẹ̀ kó kú, ah, ìkà ni ẹ́. Ó yẹ kán lọ wo ọpọlọ ẹ wò ni.
The last lap, one life péré ló kù fún ẹ. Ṣé o mọ̀ pé
Ṣé wọ́n ló ń pín life? Ṣé ìwọ ló ń pín life ló fi mọ̀ pé life kan ló kù fún mi? Ṣé orí mi rí ni? Dá mi lóhùn, báwo ló ṣe mọ̀ pé life kan ló kù fún mi? Ṣé wọ́n ni dókítà mi?
Kọ́ńtà Aníkúlápò.
Ẹ ṣé wọ́n ni dókítà mi tó gbẹ̀bí mi ni?
One life yẹn ló ti lò lọ yìí.
Ẹ jẹ́ bá yín fún
Bàbá ẹ fi èpè gé life.
Ẹ jẹ́ kí bá yín fi kún ẹ Kọfí. Tó bá rò pé kí bọ̀dà Láti kú at this age, kí àwọn ọmọ ẹ tó tó age yẹn, àwọn náà máa fòṣọ. Ẹni tó bá ti ro ibi tó bá ti jẹ́ Tó ro bí wo ọmọ ọlọ́mọ, bẹ́ẹ̀ ló máa rí fáwọn ọmọ tiẹ̀.
Àṣẹ Èdùmàrè.
So tó bá ti rò pé kí bọ̀dà Láti kú at this age, kí àwọn ọmọ ẹ tó tó àgbàlagbà ọkùnrin bá wọn máa fò ṣánlẹ̀, ọmọ máa kú ni.
Àṣẹ Èdùmàrè.
Òun ló ti gbọ́ yẹn, ó ti yẹ because ó lè.
Kílẹ̀ yìí, kílẹ̀ bọ̀dá láti kílẹ̀ expect tẹ́lẹ̀ ní lọ́dọ̀ ọmọ ìyá àjẹ́? Kàkà kó sàn lára ìyá àjọ fún gbogbo ọmọ bí obìnrin ẹyẹ wá ń lílo ẹyẹ. Kílẹ̀ expect lọ́dọ̀ ọmọ ìyá àjẹ́ tẹ́lẹ̀?
Èèyàn tó dé tó wò ṣùṣù tó pọkọ ẹ̀, èèyàn tó wò ṣùṣù tó pọkọ ẹ̀, ṣé ẹlòmíì ló lè pa?
Irú mi bí ṣe dàgbà yìí ẹ kó Ọmọ tó ọmọ 50 years kó fò ṣánlẹ̀ kó kú, ọmọ 50 years kó dẹ̀, ṣé o mọ̀ pé òkú ọ̀fọ̀ ni? Àárín ọ̀fọ̀ ni ó wá ní kírú mi fò ṣánlẹ̀ kí n kú ká yẹ. Ẹ má lọ máa drag bàbá yín.
Kò tún ní yẹ ẹ̀ràn ẹ̀ gan, kò ní.
Ìyẹn ṣe ikú yọ ẹ́ lẹ̀ àbọ̀ ń lòdì.
Pẹ̀lú statement yẹn.
Àrọ́mọdọ́mọ kan máa ṣòfò ni, àrọ́mọdọ́mọ kan tí máa ṣòfò ni.
Ẹ kúrú láti ṣe orí kékeré lórí níjọ́sí o ní bí last month kékeré.
Rárí.
Tó bá yẹ pé Hold on jọ, ẹ mute.
Àti ẹ̀rí.
Tó bá yẹ pé o ní show mi tó tún lè ṣe ju ó ṣe ju ìtẹ́ tí ń ṣe látẹ̀yìnwá lọ, go on sọ̀hún, go ahead. Kò sí show tẹ lè ṣe irú tiwa, yàrá wa ti ní tick àti tick wá láti fracas. Kò sí show tó lè ṣe tó lè ṣe kìíní mi ò rírú ẹ̀. Tó fẹ́ ara wo ló fẹ́ dáná o ò ní alájọ tẹ tí ń ṣe show náà ẹ̀ hit mi, ẹ kàn dára yín láàmú. Gbogbo iye orí bóyá máa máa lérí náà ló máa máa lérí léka náà ló ti ń lérí yìí.
Lórí.
Bọ̀dá láti, bọ̀dá láti, hold on.
Sórí èyí tó bá máa
Hold on, bọ̀dá láti. Ṣe rí orí kan tó sọ pé ẹni bá ní kí n kú wọn máa nìṣó lọ́run bó ti wọ̀ ẹ̀gbọ́n ṣe sórí yẹn. Ṣe rí kí ni fídíò kan fi ẹ máa bá wa rẹ̀ mí sórí yẹn, ẹ máa bá wa lórí fídíò kan fi, ẹ máa bá rẹ̀ mí sórí yẹn, ẹ gbọ́dọ̀ ṣe kíṣẹ́ẹ̀tì yẹn o. Kan fi ẹ máa fi orúkọ kan fi sí pé ó máa nìṣó lọ́run, ẹ wá rẹ̀ mí sórí yẹn sí orúkọ kan fi, ẹ wá bá wa fi orúkọ kan fi sí pẹ̀lú nǹkan tó lòun ṣe.
All right.
Ìfarahàn lórí TikTok yìí, òun lọ kú straight ni láti sórí ìfarahàn tí wàá bá.
Ìwọ ló máa kú, Kọfí. Ikú máa pa ẹ́. Tó bá ní kí n kú, wàá ṣáájú mi.
Tọ́ládé ilé sọ mí, wọ́n ló máa kú. Ó máa kú tògbó tògbó táwọn ọmọ ẹ̀ ló máa kú.
Tó bá ní kí n kú, wàá ṣáájú mi. Ó yẹ tó bá ní kí n kú báyìí, ìjọ tó bá ti ní kí n kú ló máa ṣíwájú mi kú. Ẹni
Ẹ jẹ́ kí n polówó àgbo.
Àgbo wo ló ń polówó? Mo ń ṣe ṣó lọ́wọ́ ń polówó.
Àgbo kí ọ bàbá láti Ọlọ́run, àgbo kíkú pa kọ́ńfì kíákíá ni, àgbo kíkú pa kọ́ńfì kíákíá ni, kọ́ńfì fi kú lọ́yìn, àgbo kíkú pa kíákíá ni. Kó máa bá mi lọ sọ́dọ̀ Aisha, kó lọ mu àgbo torí ìwà láyé ẹbí ẹlẹ́dẹ̀ ni.
Wọ́n kú ẹ bóyá dàbí ikú ọmọ láńgídí. Ó lóyún, ó lóyún ní ikú ẹ tó bẹ́ẹ̀ yẹn. Olórí burúkú ẹ náà dẹ̀ sì ń dùn, ó sì tún drag. Wọ́n kú ẹ nínú ìwà àti bọ̀dá láti bàtà ló máa kọ́kọ́ kú. Ìwọ tó jẹ́ pé ikú ẹ kò tiẹ̀ sí pé anybody ń pa ẹ́. Ikú yájẹ̀ sí ọ̀rá náà máa ló pa ẹ́. Tó bá sùn tó jí báyìí, kò sí anybody tó máa ló lọ́wọ́ sọ̀rọ̀ ẹ. Wọ́n máa ní kan fi kú ikú ọ̀rá. Wàá tún wá gbé kùyẹ jáde jìlọ̀jìlọ̀, rò pé òun fún àwọn èèyàn ní content. Ikú ẹ ló máa padà pa. Ikú lómi, ikú lómi ẹ̀wà oníkú àgbè.
Mo ní request kan sà.
Bọ̀dá láti Kò sí nǹkan kan tó lè sí ẹ.
Olówó ń yọ eléwúrẹ́ wọlé yẹn, ẹ jọ̀ọ́, ẹ bá mi wá, ẹ má bá mi play ẹ̀ fún torí àsìkò tó yẹ kán bá mi lé ewúrẹ́ mi wọlé rè. Ewúrẹ́ ó ti ń jẹ kó jù ta ẹ bá ti play tán.
Tó bá tiẹ̀ níyàn máa kú, ṣé ó yẹ kí Kọfí máa sọ̀rọ̀? Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé ní platform Bọ̀dá Láti, Bọ̀dá Láti ò ń gbọ́ ọmọ ọlọ́mọ ṣé gbé wọn ń gbé píṣọ̀ ní píṣọ̀ fi ń gbé ṣépè pé kọ́ lọ sọ́hun. Ẹ̀yin ní ẹ̀ṣẹ̀
Àbí wèrè lélẹ̀ tó ń sọ̀rọ̀ yìí? Olórí burúkú wo ló ń sọ̀rọ̀ yìí? Bóyá o ṣẹ̀ṣẹ̀ join àwọn làtì àbáyé ẹ fẹ́ bàjẹ́.
Ẹ ṣe jàre.
This farahàn this time around.
Josie Berimo ìgbẹ́mi náà ṣe sọ nìyẹn o, ó raise from the dead ni o.
Láti ṣọ́ orí ẹ, don't drag us. Láti má drag wa, láti má drag wa. Tó o bá fẹ́ kíkú drag ẹ sínú sàré, láti dé.
Tọ́lá ní ikú máa drag ẹ sínú sàárè. Ikú oró, ó máa drag ẹ sínú sàárè. Tó bá yẹ pé ní ikú á drag ẹ sínú sàárè, àrùn á wú ẹ̀dẹ̀ sínú sàárè. Wàá kọ́kọ́ ṣàrùn kíkú tó pa ẹ́.
Ní kánjúkánjú gan ni, ní kánjúkánjú ló máa jẹ́ fún.
Bóyá emergency gan ni, emergency, urgent, urgent, very urgent ní ikú ẹ, ikú máa pa ẹ́.
Last life of your life.
God
Ṣọmọ kò ló ń lò lọ yẹn? Last life ẹ ló ń lò yìí, the last life ẹ ló.
Ìwọ lọlọ́run tó ń pẹ́ mi àbí? Ìwọ lọlọ́run tó ń pẹ́ mi ló ṣe mọ̀ pé last life mi ni mò ń lò. Ṣé ìwọ lọlọ́run tó ń pín ẹ̀mí ni? Ìwọ ló pín mi lẹ́mìí ni? Tó bá pẹ́ ọ̀lẹ́mí mi wà lọ́wọ́ ẹ̀, ò bá ti já okun ẹ̀. Ọlọ́run ò fẹ̀mí mi lé yín ẹnì kankan lọ́wọ́. Ọlọ́run kábọ̀sibọ̀sì, Ọlọ́run ò fẹ̀mí èèyàn náà lé mi náà lọ́wọ́. Ṣé ìwọ lọlọ́run tó mẹ́rin mi dání ló ṣe mọ̀ pé ó fẹ́ já?
Bọ́lá Láti, ẹ kí n play orin yìí, ẹ kí n play orin Bọ́lá Láti.
Thank you. Thank you.
Ẹ bá lọ.
O ò ní padà wá mọ́ láti o ò ní jíǹde mọ́ o. Láti tá a bá bẹ́ẹ̀ fi èpè, tá a bá to èpè sí ẹ lórí, láti ò ní jí mọ́ o, ò ní padà wá sórí TikTok mọ́ o. Tó bá ti lọ, àlọ́ rámirámi ni o.
Ìwà wa nírú agbára yẹn ló ti nílò fún mi láti jọjọ yìí. Ìwà wa nírú agbára yẹn ló ti nílò bí ó ṣe ń ṣe bí kó kú kó kú tó ń ṣe bí kó kú. Wà wá nírú agbára yẹn ló ti lè lò ó yá lò ó ti tásìkò tó máa lò.
Mohbad, Tọ́lá ní ẹ bá wa jí Mohbad, agbára yìí pọ̀, ẹ bá wa jí.
Agbára tó ní yẹn, tó ní tó fi ń ṣe ṣó yẹn, ó yá lò lé mi lórí kó lò ó.
Àlọ́ rámirámi ṣoré tó bá itọ́ ló yìí ń dà tó yìí máa ń fúnkún.
Ibo mo ti ń da tán.
Tó yìí máa ń fúnkún sára olòṣì. Ìwọ náà máa ń búyàn. Ta ló fún ẹ ní liver láti? Ṣé làgàtà olórí burúkú yẹn ló fún ẹ ní liver? Ṣé làgàtà tí ò
Làgàtà ṣe máa fún mi liver? Èmi máa fún làgàtà liver.
Bí kí làgàtà gan tún gba liver ń bí, bẹ́ẹ̀ ni báwa ṣe ń gbà ń bí.
Èmi máa fún làgàtà liver. Làgàtà ò lè fẹ́ mi liver because làgàtà ò lè forí gbá nǹkan tí mo forí gbá. Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀.
Ọ̀rọ̀ lọ́wọ́ àwọn pípọ̀ yìí.
Èmi máa tún dó sẹ́yìn làgàtà pé níṣólè ọmọ mi, ó yá kó fún wọn. Níjọ́ kìíní àná tí làgàtà fẹ́ lọ máa fọ́ ọmọ ní á wàá fọ́ kẹ̀, wọn kì í fọ́ ló bá fo ti 40, ó gbọ́dọ̀ 40 lọ́wọ́ tó wà yìí, ẹ wàá dúró tì wọ́n lọ́rùn ni.
Nǹkan tó ń dùn wọn náà nìyẹn. Ọmọ ogun lórí ẹbí tiwa tiwa ní ẹ̀yìn olórí ẹbí wa gọ́nà.
Àrífà náà nǹkan, àrífà náà fẹ́ lọ máa fọ́ mu ní àrífà, gbé body, gbé body kò dìde, àbí kí ló ń ṣe ẹ́? Gbé body kò dìde, wàá tátọ́ síbẹ̀ ni, àjọ máa tátọ́ sí wọn lọ́rùn ni. Tó bá gbé wájú kó gbé gbẹ̀yìn, tó bá gbé gbẹ̀gbẹ́ kó gbé gbọ̀tún, wàá kòbò wọn ni. Tó bá kòbò ẹ kó kòbò wọn, bó ṣe wà nìyẹn.
Èèyàn torí ẹ̀ bá pé á ní pé àbúrò ló ń fẹ́ gbọ́n liver, àbẹ́gbọ́n kan ló máa fẹ́ àbúrò liver.
Ẹ ọ̀dẹ ni. Èmi tí mo ti wà lórí street social network tí ò ṣe ọ̀rọ̀ tuntun.
Give it to me, I will give you back.
I will give you back ní bọ́n ṣe máa ń ṣe lórí social network yẹn. Mo ní Làgàtà, dìde, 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 gbéra lẹ̀ kó dìde. Wàá tátọ́ sí wọn lọ́rùn ni ò gbọ́dọ̀ fọ́. Nǹkan tó bá lọ fọ́ lásán ti 40 nìyẹn. Ó dẹ̀ tí 40. Ah, èrò wa ní Làgàtà máa fẹ́ mi ń liver. Orí ẹ̀ ò pé yóò mọ nǹkan míì tó yẹ kó sọ.
Tí ò ní rájé jẹun ló fún ẹ ní liver. Ṣé
Làgàtà máa rájé jẹun. Ẹ bá ń ṣàdúrà, ẹ̀yin panelist, ẹ bá sọ pé Làgàtà wàá rájé jẹun.
Làgàtà wàá rájé jẹun.
Wàá rí ajé.
Kọfí ṣó need give away kó send account number ẹ sí Làgàtà.
Ẹni bá ro kúrú ẹ̀ pẹ̀lú
Gbogbo ìlú kówókówó tá ń lò lórí Làgàtà kò ní sí àwọn láyé wọn máa bàjẹ́, ló máa wó dànù, ló máa rú jégéjégé bíi tipa.
Lórúkọ Jésù. Làgàtà ọmọ tá ò bá yọ̀ mí. Làgàtà tá ò bá yọ̀ mí. Gbogbo ẹni bá ro kúrú ẹ̀ kó máa lọ sórí wọn lórúkọ Jésù.
Ẹ̀hẹ́, bó ṣe jẹ́ nìyẹn.
Kọfí wàá ṣagolo kú dọjọ́ alẹ́ ẹni, wàá ṣagolo títí dọjọ́ alẹ́, wàá ṣagolo tí wàá fi kú ni, wàá ṣagolo agolo tó ń ṣà níbi tó wà yẹn ni wàá ṣàkú.
Ó yá jọ, mo ti fẹ́ ṣetán, ẹjọ́.
Làgàtà tí ò ní rájé jẹun ló fún ẹ ní liver. Ṣé Làgàtà tó jẹ́ pé òun àti Dre wọ́n jọ ń jẹun nínú àwo kan náà, ṣé òun ló fún ẹ ní
No evidence ẹ̀dá olórí burúkú omi nìkùn.
Ta ló jẹ́ Dre? Làgàtà, ta ló jẹ́ Dre?
Dre, bọ̀bọ̀ Dre tó wà nínú kinní àwọn Ìyábọ̀.
WhatsApp chat.
WhatsApp group àwọn Ìyábọ̀.
Ok. Mo ibi Dr. Dre ló ń sọ.
Bàjẹ́ láti ìwọ àti Làgàtà yẹ̀ ní méjèèjì ó jọ máa bàjẹ́ ni. Ìwọ olórí burúkú, ìwọ aláyé bàjẹ́, àwọn wo ló ń gbé sáré? Ò ń gbà wá sáré, ò ń gbé wa sáré torí pé bàbá Mohbad drag wa. So ṣé gbígbé sáré wa ó wà lẹ́nu ẹ?
Ẹsẹ̀ ọ̀gá bàbá Mohbad drag yín.
Ṣó wà lẹ́nu ẹ?
Ó dùn mọ́ mi gàngàn, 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 ó dùn mọ́ mi gàngàn. Ó dùn mọ́
As e dey pain dem, e dey sweet you. As e dey pain dem, ọmọ, e dey sweet us.
Orin ọpẹ́ náà.
Wèrè ó nítorí wọ́n drag àwọn.
Jẹ́ fẹ́ lórí ọpẹ́, orí ọpẹ́. Jẹ́jẹ́.
Kí ló yẹ mí nínú ayé mi tó kọjá ọpẹ́? Tí bá ronú bí mo ṣe ń bọ̀ wá ìyẹn látànà títí dòní, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ ló yẹ kí n dá. Láti sólùsọ̀mù Túndé, ọmọ ìyá Sẹ̀lẹ̀ Túndé, èmi alátọ̀dá mú Túndé. Ẹni jẹ́sìn ní kẹsẹ̀ ó fẹ́ kẹ́sìn ẹ̀mí rí sá.
Ẹni sọkùn sùn léwu ó fẹ́ gbóhùn ará ilé. Ẹni pè mí sóde orin ó fẹ́ mẹ́sùn wọn tí mo ká.
Mo lálùkò tomi ọpẹ́ ló kó sí mi lẹ́nu. Kí ló yẹ mí nínú ayé mi tó kọjá ọpẹ́? Tí bá ronú bí mo ṣe ń bọ̀ wá ìyẹn látànà títí dòní, ọpẹ́, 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 ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ ló yẹ kí n dá. Tó kọjá ọpẹ́ ìyẹn látànà ló yẹ kí n dá.
Mr. Lati.
Ní sùúrù, ọ̀ṣẹ̀ kan lọ́wọ́, ní sùúrù.
Ẹ jẹ́ kẹ́rù.
Maka sábàtì yẹdi wàlábì tùrọ̀ sí ìnà ní mùtàṣàkírù wàlábì tùrọ̀ sí ìnà ní mùtàṣàkírù. Mélòó ni mo fẹ́ ká o, mélòó ni mo fẹ́ sọ? Nínú orin Ọlọ́run láyé mi yìí tí kò yé ṣe. Ṣé kàkà láti inú oyún oore ńlá ni ìyá ń jẹ tútù jẹ gbígbóná á.
Pa wá lára. Àtúndáyé pàdé àtúníjà o. Àtàbí inú wa o, àìmọye ìrákòrò tàti rà lọ́lẹ́ lódì wa. Agbóúnjẹjẹ sí kùtà yóò lọ́dọ̀ àbínú ẹ̀mí. Síbẹ̀síbẹ̀ kò pa wá lára, ṣe kò tó lóore. Èmi bá lẹ́gbẹ̀rún ọ̀ kò máa lè tó mi o, kò lè tó mi o, èmi ò rí o. Èmi bá lẹ́gbẹ̀rún ọ̀ kò máa lè tó mi láti fi ìyẹ́ ọba ńlá ọba tó pẹ́.
Kí ló yẹ mí nínú ayé mi ló kọjá ọpẹ́?
Ìbádùn bí máa ṣe bọ̀ wá ìyẹn látàná títí dé òkè ọ̀pọ̀ lóyún.
Padà ẹ kí n fún ọ lélẹ̀ jẹ o. Ẹ kí n fún ọ lélẹ̀ jẹ.
As e dey sweet us, e dey pain them. As e dey pain them, omo e dey sweet us.
Eh? Eh?
As e dey sweet us, e dey pain them. As e dey pain them, omo e dey sweet us. As e dey sweet us, e dey pain them. As e dey pain them, omo e dey sweet us. As e dey sweet us,
E dey pain them.
Pain them, omo e dey sweet us. As e dey sweet us, e dey pain them. As e dey pain them, omo e dey sweet us. Everybody mind follow.
Oh yeah.
Yeah, you never mind follow.
Padà sí ẹ̀rọ àbọ̀ ètò lọ.
Àti olórí burúkú láti aláyé bàjẹ́, láti dọ̀dọ̀yọ̀, láti onítọ́ itọ́ ẹnu epo fóòmù ní kí ló dé?
Check my password. I can't remember it. I tried to.
Oníwárápá olòṣì, láti oníwárápá láyé bàjẹ́, láti oníwárápá kò ní dáa fún ẹ. Ṣé dragon títí wá wà lẹ́nu ẹ? Mò ń bí ẹni o. Ṣé dragon títí wá ṣó wà lẹ́nu ẹ? Tí bàbá Mohbad bá ń drag wa, ṣé wọ́n fi sí ẹ lẹ́nu? Kò ní dáa fún ẹ, kò ní yẹ̀wò lórí burúkú oníwárápá yìí, oníwárápá olòṣì, ó ṣe kìkì tọ́lẹ́nu gbọ́. Kò ní dáa fún ẹ, olòṣì. Ibo ló fi tọ́wọ́ ẹ sí? Ibo ló fi tọ́wọ́ ẹ wárápá ẹ sí, olòṣì aláyé bàjẹ́? Wọn ò bí ẹ̀yin mélòó lẹ fẹ́ máa drag wa? Mo rò pé ikú fẹ́ pa yín. Láti mò ń sọ fún ẹ wo, wọ́n máa fi èpè gé ẹ̀mí ẹ̀ kúrú, wàá rí.
Ajíbọ́lá.
Ìwọ̀nba èpè tó gbà níjọ́sí tó lọ fi kú tó.
Mo ń dá yín lóhùn.
Ẹ sọ̀rọ̀.
Lágbára Ọlọ́run, wọ́n á fi èpè gé ẹ̀mí ẹ̀ kúrú, Kọ̀ǹfí. Lágbára Ọlọ́run, èpè á gé ẹ̀mí ẹ̀ kúrú, olófo wèrè.
Òun táyé ẹ̀ ti bàjẹ́ sí láti ṣe tí ọ̀rọ̀ Ṣé báwọn
Ó ká wèrè lára.
Burúkú ìlú òyìnbó ni kò lọ́wọ́ ṣẹ́kù sí apá ẹ̀. Kò lọ́wọ́ ṣẹ́kù sí apá
Wàhálà ó ká lára gidi gan ni o.
ṣe lórí ọmọ ọlọ́mọ.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká Jíbọ́lá yẹn sọ̀rọ̀ bá. All right, Ajíbọ́lá, ẹ má bínú jàre.
Àǹtí Ajíbọ́lá, ẹ̀rí ẹ sọ̀rọ̀ o.
Ó dà pé kò sí Ajíbọ́lá ń bẹ̀ mọ́.
Bọ́lá unmute yourself and talk.
Ó dà pé wọn ò sí ń bẹ̀ mọ́. Kọ́ńfì, èpè yẹn náà ló máa gé ẹ̀mí ẹ̀.
Ẹ̀rí kan fi bó ṣe wà yẹn. Ẹ̀mí ẹ̀ lọ́wọ́ Jésù bí tó bá lórí kékeré ló máa kù. Ó gbàdé 2025 Ọlọ́run because wọn ọ̀run ti ṣe ẹgbẹ́ lórí.
God's protection, ó dàbí pé network yín ò dáa. Ṣe rí Kọ́ńfì, ọ̀rọ̀ Kọ́ńfì dàbí
Ẹ tap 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 tap, ẹ jọ̀ọ́.
Ẹ̀kan mú dà kọjá níbi orí òun. When this thing happened to this platform in the past, Kọ́ńfì máa wà lára àwọn èèyàn tó bú èbú òun àtàwọn wèrè ajá kan tó máa ń kó kiri báyìí. Ajá kan tí kan nu wọn ń jẹ́ wúrà bòmí, àwọn ajá tó ń jẹ́ ẹ̀gbẹ́ kiri, tó ń jẹ gungun kiri yẹn. Kò sí èpè kan nu wọn jẹ́ wúrà bòmí, àwọn ajá tó ń jẹ́ tí wọn ò ṣẹ́ tán ní gbogbo ìgbà yẹn, èpè lọ́tún lọ́sì. So ní ìsìn, bàbá Mohbad wá yọ ọ̀rọ̀ tiẹ̀ tó bá ẹ mu, Wọ́n wá yọ fún ẹ bọ́n ṣe yọ fún Igi Ewédú platform nígbà yẹn. Àwa náà wá analyse tí wá ń sìn, ó wá ń ka ẹ lára, ó wá ń ṣẹ́ ìpè, òun sọ̀rọ̀, òun ṣe bí wèrè, òun ṣe bí olórí burúkú, òun ṣe bí aláyé bàjẹ́. Àsàlà ìlú, mi ò mọ̀ wípé Ọlọ́run ti gbéṣẹ́ ikú léwọ náà lọ́wọ́. Ìwọ làsàlà ìlú tó ń pín kú ń sìn, ìwọ ló ń pa, ìwọ ló ń jí, àbí orí ẹ ti dàrú? Ìwọ ló mẹ́ni tó máa kú lọ́dún kan, ìwọ ló mẹ́ni tó máa kú lọ́la, àbí ẹni tí ò ní dọ̀la tó náà fẹ́ ṣe patí lọ́la? Olófo, wèrè, ewúrẹ́, ewúrẹ́ jẹléjẹlé, anything bí ikú, bí ikú, bí ikú, bí ikú. Ó dàbí pé ó yàn wá látòde ọ̀run ni. Wọ́n ọkọ ẹ kú, òun ṣe justice fún ẹni tó kú, ó tún gbàdúrà kẹlòmíì tún kú. Tó fi kú ṣí ẹni, tó fi kú ṣí ẹni.
Onílé wà lẹ̀. Ó wà lé onílé o. Kọfí ó yá ní òde yín o. Mọ̀mí Bọ́líńtì. Ó yá, a fẹ́ pé fẹ́lẹ́ pé. Ah, ìpolówó ṣe lẹ́yìn polówó báyìí. Abẹ́ pé fẹ́lẹ́ pé. Ó yá.
Yeah, Damlon. Ẹ má bínú jàre. Mo fẹ́ rán Kọfí, mo fẹ́ máa rán Kọfí létí àwọn show tó ti ṣe sẹ́yìn dáadáa ni.
Àná.
Ṣó meye picture panelist bíbáyìí tó ti gbé sórí platform ẹ̀ lórí wípé wọ́n give submission wọn nípa bàbá tó ń gbé wọn ṣépè? Ṣó meye panelist àti host tó ti bú, tó ti ṣépè fún, tí wọn ò ṣépè fún, tí wọn ò ṣẹ́, lórí wípé wọ́n kàn sọ mind wọn, nǹkan tó feel? Olúkálùkù ní right láti express nǹkan tó feel now. Ẹ get nǹkan tí bá ń rò nínú mi, right mi express ẹ̀ síta. Tó o bá ti express ẹ̀ síta nígbà yẹn, Kọfí máa lọ wá picture ẹ̀. Wọ́n wá débi débi wípé olórí burúkú lọ gbé fake picture, ó lọ gbé fake picture Daddy Debbie. Ó ní òun rí olófo, ó ní òun rí Daddy Debbie. Irọ́ dẹ̀ ló lọ gbé lórí wípé àṣà ń give submission tí wá ń bí lórí bàbá. Kò sẹ́ni tó bú Kọfí o, kò sẹ́ni tó ṣépè fún o, but when you give your own submission, you do your own analysis concerning this man, then Kọfí máa lọ sórí platform tiẹ̀. Ó tún advertise nígbà yẹn gan, ó ń lọ sórí platform kan. Ah, ta ló tún bú bàbá ń bí? Ta ló tún sọ̀rọ̀ bàbá ń bí? Mo rí níbi méjì sí ibi mẹ́ta. So o lè lanu kí wọ́n sọ wípé èpè ń ja bàbá, pé ogun ẹ ẹ wọ́n ti àṣàṣì ń ṣe bàbá lẹ́nu ẹ. Nǹkan táwọn èèyàn ò lè sọ ńgbà yẹn, kó má gbé wọn ṣépè. Wọ́n wá ń sọ̀rọ̀ sí ẹ̀ ń sìn, ó wá ń ká ẹ lára, ó wá ní kinní kan ṣe kinní, orí ẹ ti dàrú. Abẹ́rẹ́ tó lè fi gúnra ẹ wò, ó fi ń gún ọmọlàkejì nígbà yẹn. Abẹ́rẹ́ tó lè fi gúnra ẹ wò, ó fi ń gún ọmọlàkejì, and inú ẹ dẹ̀ ń dùn. Wọ́n wá mú toothpick ńsìn, wọ́n wá fi ṣe báyìí sí ẹ, ó wá ké bí ọmọ ajá tán jálè kánná, ó wá ké baby elephant, baby elephant, hippopotamus. O lámùmọ́ra bọ̀, o lè ṣe fẹ́yàn. Ìyá Jésù yẹn náà, ṣé ẹ mọ nǹkan tó sọ nípa arífá ńgbà yẹn tó gbé arífá ṣépè, tárífá ṣépè fún, tí mo ní kárífá calm down? Ẹ dẹ̀ ń ka Bíbélì, Èpè tẹ́ lè ṣe fọ́mọ yín, àwọn nǹkan tẹ́yin ò lè gbà, ẹ̀yin dẹ̀ ń ṣe fáwọn èèyàn.
Ti sọ̀rọ̀ ni.
Ọ̀ tí sọ̀rọ̀ sà.
Ok, ẹ kí n hold on fún wọn.
Ẹ káàsán.
Káàsán.
Yeah, mo kí gbogbo ilé, ẹ káàsán.
Mo rí message tó send o.
Bẹ́ẹ̀.
Èmi náà ṣe ètò kódé ni. So mo rí message tó send.
Èkó òṣìwò ló ti dé? Ah ah, àti máa ń purọ́ ṣá, bó ló ti lọ sẹ́kọ̀ọ́? Wọ́n bí ẹja ni.
Ọkọ̀ náà lálàáfíà.
Àmín, àmín, àmín.
Ó rẹ̀ lọ. Onílé ṣòmọ̀ kó lẹ ó rẹ̀ lábí.
Ah, Prince Labire o.
Sá ṣe ń gbọ́ báyìí.
Máa ń ṣọ́mọ àlẹ́ àti sọ̀rọ̀ ẹ darí.
So sorry, Olabi. Take care of yourself o.
Pẹ̀lẹ́ o.
God will heal you, sir.
Ṣe ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni gbélé lọ́wọ́ máa bà.
All right, sir.
Tó fẹ́ kọ́ wá dáwó fóun.
On God.
Ẹ káàárọ̀ sir. Ẹ káàárọ̀ everybody.
Ó tó kó sí ìgbà tó ti gba case lọ́wọ́ ẹ̀.
Nǹkan tí mo Like yesterday, I had more than enough time.
Case ti wà ní court.
I really went round and listened to what people were saying.
Kò sí jẹ mọ́.
And it made me to conclude pé majority of these people ṣán lọ́mọ or ṣán ní family tó máa wá on TikTok. Because ṣé mo as a person if ibi tó bá yẹ kí èèyàn ti lọ rí ọgbọ́n, tí èèyàn bá ń rí òmùgọ̀ ńbẹ̀, ó máa ń ṣèyàn bákan.
Ìwọ gan kọ́ ló ní family tó wà lórí TikTok àtọmọ wèrè.
How will a parent or a head of the family or ìwọ tó máa advice àwọn èèyàn tó máa ń gbọ́ kán wá rí ibi tó ti ń yẹ ìyá rẹ̀, tó ti ń sọ̀rọ̀ tí ò make sense, wọ́n wíru, ẹlòmíà máa wíru. They were talking about what Baba did, what Baba did, which is bad. Majority of them now brought out Lagata and Lagata tí ò tiẹ̀ rí ti yín rò tẹ́ pé he's going on his own and he's doing fine. Ẹ kàn feel pé because you had grievances against him sometimes ago and you feel this is the right time to pour it out. Now I now sat down and now look at them, okay, what kí wá ní difference láàrin ẹ̀yin àti àwọn tó ń pè ní anti justice? Because this was exactly what this woman did. Kí lorúkọ ẹ̀? This their godmother. Because you have grievances with Naira Marley and you felt at the point tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, Naira Marley must be punished for what he has done so many years ago or something like that. And whereas Lagata yìí was one of those people that were trying to protect your baba when he was even doing some wrong things àwọn èèyàn rí. And now that he has chosen that he cannot take it any longer, you now felt is the one now to be dragged when there are more other things tó wà nílẹ̀. Ṣùgbọ́n okay, each talking is one the secrets have come out again pé it was one that built the nurse. Kí ni relationship wà tí nurse tó fi lọ bí ilẹ̀? Wọ́n léèyàn wọ́n ní wọ́n mú yàn for a criminal offence, and you now felt the best thing you can do was to go and bail the person, and you still believe you are fighting the right cause. I don't really understand. Look, and go, she should sit down, think very well. Go wo life of our bosses, àwọn role model ẹ̀. Ibo lọmọ BJ wà nísìnyí? Is the child a good example for the mother? Àbí ọmọ ìyá dúdú tó máa ń ṣẹnu wọn tó ìyá arúgbó tó dàgbà tí ó mọ̀ pé òun ti dàgbà yìí, grandma Priscilla? Because to me, Ezabod, yeah, Ezabod, are their life example too? Are they living a life to make sense gan? Because a number of people àwọn èèyàn we really need to like sit down and think very well. At least let's compare Mr. Lati's life with what BJ. Mr.
Lati has good children all over the place. He's living fine.
Ah!
He's progressing. He has studio.
Ah, ètò ìtàṣírí láti yìí kò dáa o.
Kí ni BJ fẹ́, kí ló fẹ́ kí ló fẹ́ fi show?
Wọ́n ní good children ló ní o.
Ọmọ òun wà lẹ́wọ̀n, ọmọ òun lọ sẹ́wọ̀n, òun ló ń ṣe nǹkan tó ọmọ òun ló expose ọmọ tó fi lọ sẹ́wọ̀n. Is that a good example as a mother? And Kofi yẹn tó pọkọ ẹ̀, is she a good example?
Latifa tó tí wọ́n sọ pé ó mu gbó kiri.
And we now see some bad and some blind individuals following them and trying to talk on their platform. I don't really know. I believe ẹ tó rí ẹ bá pé tó dẹ̀ láwọn tó máa advice, tó láwọn tó ń gbọ́ advice lẹ́nu ẹ̀, they need to like identify where they are seeing you. Mi lè máa sọ pé kéèyàn má mọ̀ sí nísìn kó wá dé mi tí kì í máa gé bíà. I'm not a good example to such a person, and it's high time they already need to like sit down and think very well of their life than just all this their nonsense just because you are fighting somebody. Tó bá ń báyàn jà, tó bá dákẹ́, tó bá ń wòran, will it cost you anything? And for you to now to be just be talking as if your brain is empty or bóyá omi náà rọ sínú brain wọn. I don't really understand individuals. And for Baba Mohbad, I just pity him because he wọ́n ní ẹni tí ẹni tó ọmọ kò tó lé, because to me, no, there's no family to identify with you, there's no friend to identify with you. Even at least tí wọ́n bá ti ń ṣe carpenter, ó máa ní association tó yẹ kó lè identify with you. They could not identify with you. Even as a community tó jẹ́ landlord láàrin wọn bẹ́ẹ̀, they could not identify with you.
Ẹ̀yin ni family ẹ̀ náà, ẹ ti gbàgbé ni. You are my family.
When you have issue, and that shows a type of father you are. Ìwọ tó jẹ́ a father of a whole house, you could not call your children to order. You could not. In fact, it's quite unfortunate for Mohbad, irú family tó ti jáde, and it's quite unfortunate for the father he has, because mi rò pé ẹnìkan ó lè lajú sílẹ̀ kí life ọmọ ẹ̀ rí báyìí, kó dẹ̀ jẹ́ pé lẹ́yìn ọmọ ẹ̀, ogun ọmọ ẹ̀ ló ń jà sí, kò tiẹ̀ sọ kò tiẹ̀ play back sí pé àwọn family ló wọ́n máa jàjà tó ń jà yìí bọ̀. Ìwọ ló fẹ́ mọ gbogbo ibi tí owó ti wà. Tó bá rí pé there's another source of money coming for you again, àwọn tó ti ń fún ẹ lówó tẹ́lẹ̀, àwọn tó bí tó ti lówó tẹ́lẹ̀, you block it and think of the next skinny. It's quite unfortunate. And tó bá dé jẹ́ kọjọ á jókòó, bàbá bàbá á jókòó, á máa sọ pé òun advice àwọn kan pé báyìí náà ṣe ń ṣe ilé ayé, when ilé ayé ti ń gan lójú ara yín ló ti ń bàjẹ́. It's just quite unfortunate the type of people we have in this society, and I pray God will help us in this country. I don't just know. Olórí ẹbí, ẹ wo, keep up the good work because you stood out in among the millions, and I pray God will continually making you to forge ahead of all of them. Iwájú iwájú náà wọ́n máa wò yín. Well, torí ẹni tó bá sọ̀rọ̀ ẹ̀ mọ́wọ́ kò sí iwájú mọ́ ni, and you will always be ahead of each and every one of them. God bless you, sir. Have a good day.
Thank you. Tó fẹ́ gòkè tẹ́lẹ̀tẹ́lẹ̀, Andy, èmi mo gbé ẹ wá.
Ah, ó ní X factor. Ṣáàjẹ́ ra súnmẹ́yìn.
Ṣé pé mo fẹ́ gòkè mú ẹsẹ̀? Mo ti ń parí lunch mi lọ, mo wà ní break ni. Good afternoon, everybody, and good morning níbikíbi
Ilé náà kò lè pé mọ́nì àti kó máa mọ́rìn.
tẹ́ bá ti ń gbọ́ wa. We need to be sincere with ourselves. Àwọn tó pera wọn ní critical thinker, àwọn mélòó?
Dẹ̀ wà ní UK.
Ó dàbá àwọn mẹ́rin ló pera wọn ní critical thinker. Nǹkan tí wọ́n ní kí Joseph Aloba ṣe tí ò ṣe. I think Joseph Aloba is Abedi Pele of our time.
Àbẹ́dì pẹ̀lẹ́ ni.
Nǹkan tó ti ṣe fáwọn òṣìwájú, òun ló ń padà ṣe fún àwọn náà nísìn. Joseph Aloba is Abedi Pele of our time. Ṣé rí one thing tí mo fẹ́ ká understand ni pé justice yìí ó le gan o, because gbogbo evidence ni wọ́n ti destroy látilẹ̀. Let me just start from Yomi Fabiyi Nígbà tí Yomi Fabiyi tó fẹ́ gba CCTV, àwọn náà ló destroy ẹ o in connection with Muyiwa. They keep destroying the evidence till this moment. Tí a bá tẹ̀ wá wò pé bóyá àwọn critical thinker wọ́n ti ṣe àwọn nǹkan kan sí àwọn èèyàn kan tẹ́lẹ̀, ṣé nǹkan tí wọ́n gbé wá ṣe kò dáa ló dáa? But you see this man, this family of Mohbad, especially Joseph Aloba, òun ló manipulate gbogbo public o. Is Abedi Pele of our time now. Ṣebí public ló dáwó láti ṣe autopsy àti toxicology, àbí bẹ́ẹ̀ kọ́? Now, ṣé government ló ti manipulate result yẹn ni? Ṣe báwọn ló fúnra wọn wá èèyàn láti sọ pé a fẹ́ autopsy àti toxicology that is going to favour us? For you to know pé àwọn gangan ni manipulate, àwọn ló manipulate public. Government ń ṣe tiwọn lẹ́gbẹ̀ẹ́ o, but àwọn fúnra wọn, Joseph Aloba àtàwọn tó surround ẹ̀, àwọn ló manipulate wa o. Gbogbo owó tá a dá, àwọn ló manipulate public. Now, the question we need to ask ourselves, and I will continue saying this, ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ti pa lẹ́yìn Mohbad o. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ti pa lẹ́yìn Mohbad o. This for Mohbad, ṣèbí torí pé wọ́n ṣí casket Mohbad ni a dẹ̀ rí bí wọ́n ṣe kán ọrùn ẹ̀ sínú pósí. A dẹ̀ rí pé after tán tún exhume ẹ̀, blood ṣì fresh nínú casket Mohbad. You understand? Tó bá béèrè lọ́wọ́ gbogbo àwọn táwà lókè àtàwọn tó wà nísàlẹ̀, ta ló lógo nínú yìí, kò ní sí anybody tó máa sọ pé òun ò lógo. Gbogbo ala máa claim pa lógo, gbogbo ala lógo, but bàbá ṣe lo talent wa, òun ló determine. Now, what can we do? We have seen now, even àwọn tó pera wọn ní critical thinker, àwọn náà ti fojú ara wọn rí báyìí pé this bàbá tí wọ́n sọ pé àwọn ń ṣe justice fún kò fẹ́ justice, because truly, tó bá kó fẹ́ justice ni, nǹkan tí wọ́n ní kó sign, ó máa sign. That is the honest truth. Tó bá padà wá sign kìíní yẹn, wọ́n ti parí iṣẹ́. You understand? And I'm going to give you a scenario of what happened about few months ago. Nígbà táwọn Supreme tí wọ́n petition Darosha pé ó tamper with the corpse of Mohbad. You understand? Wọ́n sọ pé wọ́n gbéyọ̀lé lórí ṣe everything, láyé àṣẹ everything. Now Joseph Aloba sign ẹ̀, but alọ́lárí o, àràbọ̀ o, àwọn náà ló block ẹ̀ o. But what can we really do if we still believe in this justice for Ma? The only thing we can do is for the public to petition Mohbad's family. Wọ́n ní tí gbùrú bá fagbó, gbùrú á fagbó mọ́ wọ́n ṣe ń sọ̀dẹ̀ yẹn. Nígbà tí wọ́n bá petition Mohbad's family, it's not even about Wunmi now. Tí wọ́n bá petition Mohbad's family, I'm talking the father, the mother, the sister, the brother, and Darosha. Is the only forward.
Ẹ máa gbọ́rọ̀ wèrè. Based on what?
By this time of next year, I don't believe we will be here. We will be talking about Mohbad, justice for Mohbad, because we have our life to do other things in life. That is the honest truth. You understand? Bàbá yẹn náà ló jáde tó wá defend Somo. Òru ló fò jáde tó wá defend Somo. Bàbá yẹn náà la gbọ́ allegedly kó sọ pé òun ò fẹ́ case l'Àbújá. Lagos lòun ti fẹ́. Arábìnrin kan gùnkè ní bíbá ẹ̀ ní bí nǹkan bíi one hour ago. Nǹkan tó sọ òótọ́ ló sọ o.
They've settled everywhere. They've settled everywhere. But we, the public, what can we do is to sue the whole family of Aloba. And if the state refuse to give the judgment, then we sue the authority of Lagos State. That is the only forward.
Ló bá tán.
Do you understand? Because there's many things. Corruption, mọ̀ pé corruption wà. But ẹ wo Wùmí, ṣé Wùmí Adébánjọ, who happens to be ìyàwó Mohbad? Ṣé ọmọ president ni? Kò ń ṣe ọmọ president now. Ṣé ó relate mọ́ president ni? Kò relate. Ṣé ọmọ governor ni?
Ìbéèrè.
Kò relate mọ́ governor náà. Tá a máa sọ pé bóyá wọ́n lo power of the authority to shield her. Fine. A sọ pé Wùmí ló pa. But in the last 72 hours, Wùmí wà pẹ̀lú Mohbad now. What of àbúrò Mohbad gangan, Àdúrà? Àdúrà is even there as well. But I believe there is one cover nǹkan kan ni. Ṣé you understand? Ìtorí ẹ̀, the only option is to sue all the family of Mohbad. Then everybody gba court lọ́kàn lórúkọ. Ẹ rí pé nínú ẹjọ́ tẹ bá tiẹ̀ wo coroner inquest yìí náà tó yẹ pé wọ́n stage. Ẹ rí pé nínú coroner inquest wọ́n rojọ́ mọ́ra wọn lẹ́sẹ̀. Tó bá wá dé ọ̀dọ̀ agbẹjọ́rò gangan ní court, àbá wá rojọ́ burúkú tó jẹ́ pé wọn ò lè bọ́nú ẹ̀. And we need to be honest with ourselves. We the public, we've seen everything that of my Mohbad is what we don't know. I submit my mic. Thank you very much.
Bọ́lẹ́tì.
Ẹ káàárọ̀ gbogbo ilé o, a kú ọ̀rọ̀ náà.
Padà wá kó wá gbé ẹnu ẹ̀. Padà wá kó wá gbé ẹnu ẹ̀.
Andy, God bless you.
Tó bá yẹ pé ọpọlọ yẹn ló fi ń cross road, you are a mistake.
A ti ń sọ̀rọ̀ yìí láti 4 days ago tá a ti wà lẹ́nu ẹ̀. The only way forward for the public right now is to sue the family. Ẹ jẹ́ ká má ti sentiment bọ̀. A dẹ̀ dúpẹ́ pé bàbá ti bá wa bójú àwọn tó this family, we will get justice. It is obvious that the entire family wọ́n mọ nǹkan tó ṣẹlẹ̀ sọ́mọ wọn. That they are not even bothered about nǹkan tó ṣẹlẹ̀. Àwa la mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. So àwọn ti mọ̀ ọ́ dẹ̀ ti gba kámú, wọn fẹ́ justice. So tí public bá lè come together, ẹ jẹ́ ká sue bàbá yìí. We have a basis. Ẹnìkan pray pé what is the ground of suing them? We can sue Baba. He has done an affidavit to say that his son was killed on the 11th. He needs to tell us what he knows about on the 11th. If we can ascertain that 11th, because of this justice has changed and we can get the truth. Mama yẹn, we can sue. She needs to tell us what she knows about Monday. Ó tún wá fọ aṣọ ẹ̀jẹ̀ ọmọ ẹ̀. Yeah, that's more than enough because that's evidence she has washed it. She needs to tell us. Kí ló fọ̀ fún? Àdúrà ìyẹn wà nulẹ̀. So we can sue them. Adẹ̀lẹ́ni tó sọ fún wa confirm pé ẹ̀gbọ́n òun fọ aṣọ ẹ̀jẹ̀. So we have enough things láti ṣe. And if we let this man get away with this thing that he just did, ọmọ, ah, ó máa dùn mí gan-an. Because kí èèyàn ẹyọ kan kó play èèyàn bíi 1 million, like for real? Gbowó lọ́wọ́ everybody, tán everybody, act like you were looking for justice. Mo dẹ̀ ti ń sọ̀rọ̀ yìí ti pẹ́, mo ní ká ní bá ní wà, ká má rí bá ní wà. I've always asked myself, does this man truly want this justice that we are seeking? Now it's glaring to everybody. I would appeal to the public. This is the last straw. Let's get a good lawyer, lawyer tí orí ẹ̀ pé kò ń ṣọ̀mù tí lọ́ọ̀yà o, kò ń ṣe lọ́ọ̀yà tó máa ma sọ pé three things has been established o. We don't want that kind of lawyer. Lawyer tó rí ẹ̀ pé tó sound, tá a bá rí lawyer, we will do this justice. We don't even need the family anymore. The public will do the justice and we will get it. And the only way out Is to start with Aloba himself. Sue him and sue the rest of the family. We will get justice. And I think that's where we stand. I think that's where we stand. He's not smarter than us. He's not. He's just a fool. Because if he was smart enough, they won't kill his son. If he was smart at all, he won't allow them kill his son. And that's it. So, ẹ jọ̀ọ́, I will be glad if the public can do that. Ẹ ṣé.
Sister Ajíbọ́lá ẹ̀ tí sọ̀rọ̀ látẹ̀ nǹkan. Ajíbọ́lá.
Justice kò yé mi mọ́, kò yé mi rárá. Nígbà náà yé mi rọ́ ni mò ń pa.
Ẹ má wọ̀ ọ́ fẹ́ sọ TikTok di fracas ni.
Ọ̀dà láti wàhálà ìgbogbo wọn lẹ ṣe. Ẹ mọ kẹ wà nínú ilé yín, kẹ wà nínú ilé, kẹ jókòó, káwọn eku kan wá máa ṣeré kiri, kán rò pé àwọn smart. Ṣe mọ̀ pé wọ́n lè ṣe débi pé ó máa sún yín lẹ́ẹ̀mí ìbọn? Kò sí bọ́n ṣe lè smart tó, wàláì ẹ sì máa rí wọn mú. Wàláì, gbogbo bọ́n ṣe wù kán ṣe Maradona tó nídìí kinní yìí, ọwọ́ òfin sì máa bà wọ́n, wàláì.
Onílé, nǹkan tí mo ti sọ láti àárọ̀ òní Mr. Andy náà wá sọ yìí. Sọ̀rọ̀ mi mẹ́sìn, ẹ jẹ́ kí wọ́n sue wọn, ẹ jẹ́ kí wọ́n sue family yẹn, kí wọ́n sue bàbá yẹn. Tó ẹ pé àwọn critical thinker bá fẹ́ ṣiṣẹ́ gangan nígbà tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ báyìí, tó wọ́n ti rí báyìí nísìnyí, kí wọ́n sue bàbá yẹn. There are so many things tí wọ́n ti lè sue wọn, àbí kò sí nínú family kankan tó sọ pé wọ́n jáde? Kò sí anybody nínú family yẹn tó sọ pé wọ́n jáde lóru, àbí bẹ́ẹ̀ kọ́ ni, pé wọ́n lọ ra kankan lóru? There are so many ways to sue this family. They are covering something. Let the public sue this family. That is just it. Eh? There is so many ways. Wọn ò lè escape ẹ̀ láyé. Tí wọ́n bá sue gbogbo wọn, wọ́n ṣe kí ni? Wọ́n kó sínú galo public. Wọn ò lè lọ. They can't get away with this. Look at all our time, all our money, all our effort these people wasted, and they know what is going on, what is going on within themselves. They know. They are covering themselves. Wọ́n ń cover ara wọn ni. Let the public sue them. That is just it.
Ẹ wo lára nǹkan tí Andy sọ, abiyamọ wo ló máa jókòó, ló máa rí wípé, ah, ọmọ òun lọ ṣeré, ó kán lápá lásán, ẹ̀jẹ̀ wá yí aṣọ, ló máa jókòó, ló máa fọ aṣọ yẹn lára òní máa ṣe bákan bákan? À ń bọ̀sibọ̀sí pé ọmọ kú, wọ́n ní ìyá gan ló tún fọ aṣọ ẹ̀jẹ̀ tán fi pa ọmọ. Àbúrò Fọláṣadé àbíkí náà ń porúkọ ẹ̀kọ́ ló confirm ẹ̀ ni wípé àǹtí òun ló ń fọ aṣọ ẹ̀jẹ̀.
Ẹ̀yin Ṣadé.
Àǹtí òun ló ń fọ aṣọ ẹ̀jẹ̀. Abiyamọ, abiyamọ, ẹ̀dẹ̀ dákẹ́, ẹ̀dẹ̀ bó mọ́nu. Àwọn tó dẹ̀ tún fẹ́ sọ̀rọ̀, ẹ̀dẹ̀ ní kọ́ máa sọ̀rọ̀. No wonder tí im police àdúrà kiri, àdúrà máa sọ̀rọ̀ o, àdúrà máa sọ̀rọ̀ o, jọ̀ nítorí ọlọ́, àdúrà máa sọ̀rọ̀ o, ẹ̀dẹ̀ dákẹ́. Ah, ọ̀gá o, bàbá ń ṣe tiẹ̀, ìyá ń ṣe tiẹ̀. Bàbá ń ṣe tiẹ̀ ní ọ̀dọ̀ àwa justice, ìyá ń ṣe tiẹ̀ lọ́dọ̀ àwọn anti justice. Ah, ó lágbára o.
Àbí wèrè ni?
Àtàndá, mo tún ti dé. Láti solution yìí mà ṣe mo dúpẹ́ dúpẹ́ láti yéèbà. Ògo yín, Olúwa ní ògo yín. Àní kì í ṣáyà máa wọlé máa ń rá o, àní kì í ṣáyà máa wọlé máa ń rá. Àní kì í ṣáyà ìgbà ṣe mo dúpẹ́ dúpẹ́ àní kì í. Àwọn ta Amẹ́ríkà ní ẹ́ o, àwọn ta Amẹ́ríkà ní ẹ́ o. Àní kì í ṣáyà ìgbà ṣe mo dúpẹ́ dúpẹ́ àní kì í. Sex lady, sexy lady, yóò máa jẹ.
Mo gbé mi wọlé. Ẹ ṣe kí wọ́n kí gbogbo ilé o.
Sexy lady, lẹ́yìn máa jẹ. Kẹ́ ẹ papò mọ́ kẹjọ dáadáa, kẹjọ dáadáa, kẹjọ dáadáa, kẹ́ ẹ papò mọ́ kẹjọ dáadáa, kẹjọ dáadáa, kẹjọ dáadáa.
Wọ́n kí gbogbo ilé o, Andy. Ẹ ìpínlẹ̀ láti ẹ káàárọ̀ bíbá. Ẹ jẹ́ kí sáré ṣe submission, mo múra bí iṣẹ́ ní kí n sáré sọ̀rọ̀ kó tó di pé mo bọ́ sílẹ̀, máa bọ́ sọ́nà ńsìn. Ẹ àwọn mo ti gbọ́ gbogbo nǹkan táwọn èèyàn ti ń sọ látẹ̀ẹ̀kan. Ṣe rí nǹkan tí mo fẹ́ ká rántí ni wípé nígbà tá a bẹ̀rẹ̀ justice yìí, inú kan la fi bẹ̀rẹ̀. And bàbá yìí, ó mọ nǹkan tó ń ṣe láti ilẹ̀, ṣùgbọ́n emotion tí gbogbo wa gbé sí 10 years àná sí mọ́mí ẹ, bàbá ló tọ́mọ ẹ̀.
Òun ló fa emotion sí gbogbo wa. Àmọ́ wá dé stage kan, àwa kan ti ń rí i pé ibi tó ń lọ yìí, ibi tó ń lọ, ibi tí bàbá yìí ń lọ, bàbá ò fẹ́ justice. Ṣùgbọ́n irú àwọn kan fì yìí tí wọ́n jẹ ojú wọn yìí ni wọ́n jáde tán bẹ̀rẹ̀ sí ní bú gbogbo èèyàn. Kò sí àwa tá a wà lórí panel yìí, kò sẹ́ni tí kan fì ò tí ṣìṣọ́ fún, àfẹn tó bá máa para àbẹ́ni tó bá ṣẹ̀ṣẹ̀ join. So nísìnyìí wọ́n ti wá rí i pé àwọn ti tẹ́. So báwọn èèyàn ṣe sọ submission táwọn èèyàn sọ and láti afẹ́ tó láti last year, òun ni Paparano ti ń sọ kínní pé the only way tá a lè get justice, òun ni kán sue family yìí. Tá a bá ti sue family yìí, oníkálukú á sọ tiẹ̀ síta. Bàbá kan wà ń dribble wa ni, ó sọ wá di, ó sọ rẹ̀ di Maradona.
Ó ti sọ yín di ATM.
Ó wá dribble public, ó fi pé
Bàbá kan ń cash out ń tiẹ̀ ní, bàbá ń cash out ń tiẹ̀ ní àbàbò ní bàbá.
Àwa tó bá wá dé tà á ṣojú fúrú bí aláàánú gbogbo òkú wọn tiẹ̀ máa ń gòkè tán máa lọ sọ bàbá ẹ pẹ̀lẹ́ tá a máa nojú yẹn. Ah, bàbá yẹn máa Joseph Alọ́ba.
Nígbà tí mo kígbe síta pé nǹkan báyìí Ìgbà tí mo kígbe síta pé nǹkan báyìí ló ṣe fún mi, gbogbo wọn náà support ẹ̀, wọ́n ní nǹkan tó ṣe fún mi dáa. Wọ́n ní nǹkan tó
Ẹ ojú gbogbo wọn ti wá já báyìí ń sìn, wọn lè jáde sọ̀rọ̀ because ara wọn ti kó ṣì. Gbogbo àwa tán ti bú yìí ń sìn, àwa lẹ́nu ọ̀rọ̀ tó bá ti bí kọ́ńfìdà kó tí ó bá ń ṣe asylum gan ló ń ṣe, kó wá Nàìjíríà. Ṣó lè wá Nàìjíríà? Ó lè lọ Nàìjíríà ni?
Láíláí.
Àti Bukky Gbèsè, ṣó lè lọ Nàìjíríà ni? Wọn ò tó bẹ́ẹ̀.
Láíláí.
Lórí ọ̀rọ̀ yìí, gbogbo nǹkan tí wọ́n ti dàrú. Ah, even gan màmá wọn tó lóun jẹ́ godmother.
Àwọn tí ò yẹ àwọn tí ò yẹ kán kọlù tán ti lọ kọlù nítorí ọ̀rọ̀ lọ́rọ̀.
Ẹ ṣé Godmother wọn gan, ṣé godmother wọn lè rìn freely ní Nàìjíríà? Wùnmí fúnra ẹ̀ ò lè rìn freely. Lójú ẹ̀jẹ̀ làwọn èèyàn wà ń sìn. Ká máa sọ wípé nítorí pé wọ́n ṣì ń protect Alọ́ba, wọ́n ṣì ń sọ pé òun ni bàbá ni. Lọ́rọ̀ tó wà ńlẹ̀ yìí ń sìn, bàbá gan ò lè rìn freely mọ́ ń sìn. Àwọn èèyàn ready àti jẹ ojú ẹ̀. So the only thing tá a lè ṣe kí Ọlọ́run má jẹ́ kí wàhálà wá já sásán, ká má pọnmi sí kànga, òun ni kí wọ́n sue gbogbo family yẹn. That is just it, and we need to get a good lawyer. Mi ní sọ jù yẹn lọ. Ẹ ṣé ògbólé.
Thank you very much. Ẹ bí nǹkan tẹ́ sọ ẹ ní pé bàbá máa ń wọ́n tó ń ṣe ẹ̀yin náà gbọ́ ẹ imagine nǹkan tí mo ṣe fi sọ.
Sùwé ni sùwé sunsun.
Ó ní pé Sanṣítù máa rán bàbá jáde pé bàbá ẹ lọ bá wọn, ẹ lọ bá àwọn public, ẹ lọ gbowó lọ́wọ́ wọn. Àwọn public like yín. Emotion tí gbogbo wa ti tì bọ́ láti ilẹ̀ pé ah, bàbá ló bímọ ẹ o, òun ló tọ́mọ ẹ o, òun ló ṣe gbá o, òun ló jẹ́ kí bàbá yẹn máa ga pánsì. Ó sọ wọ́n di chicken, di ṣe chicken. We shall see now. Wọ́n máa tẹ̀ sí everybody lójú gbẹ̀yìn náà ni. Bàbá yìí máa jáde pé àní pé mi ò ṣe mọ́sẹ̀, ẹ fi mi àtẹbí mi lẹ̀, ẹ fi mi àtàwọn ẹbí mi lẹ̀, a máa yanjú nǹkan wá nulẹ̀. Nǹkan tó máa gbẹ̀yìn bàbá nìyẹn.
Another question tí mo fẹ́ béèrè, Andy lè dáhùn, anybody náà lè dáhùn, ni wípé now when we talking of ipe ká sue bàbá, kí public sue bàbá, àbí kí public sue family rather, ẹ jọ, court wo náà fẹ́ sue wọn sí? Ṣé ní Nàìjíríà yìí náà ni àbí UK court àbí American court? Because
Mo like ọ̀rọ̀ yẹn very well.
àwọn tí wọ́n wò ṣùṣùṣùṣù tó ń fi dúdú pe funfun àbí àwọn tó ń fi funfun pe pupa yìí náà kan náà ṣì fẹ́ lọ gbé ẹjọ́ bá.
Very good.
So when we are talking of pé kán sue family, kán sue family, ńbo ni wọ́n fẹ́ gbẹ́jọ́ yẹn lọ gangan gangan gangan? Níbo? Country wo? Ṣé country yìí náà ni àbí ó wọ́n fẹ́ gbé wọn kúrò níbí? Torí ọ̀rọ̀ yẹn fẹ́ dàbí òwe kan tó sọ wípé tá a bá ju àdá sókè nígbàgbà, ibi pẹlẹbẹ ló fi ń lélẹ̀ láti jọjọ́ yìí, because ọ̀rọ̀ òfin gan ò fẹ́ yé wa. Láyé àtijọ́ là ń gbọ́ wípé court is the hope of the common man, but common man gan sórí justice gbà ní court mọ́ báyìí? Sórí justice gbà ní court mọ́? So when we are talking of suing the family, which court are we suing them to? Ṣé lè tó ti wà corrupt yìí náà ni là ń sue wọn lọ ni, àbí wọ́n fẹ́ sue wọn outside this country? Question tí ó ti yé mi tẹ́mi fẹ́ béèrè nìyẹn.
Ẹ jọ̀ọ́ yàrá Ìbàdàn, ṣèbí Gúrú Màrájì ní kóòtù òun bẹ̀ bí a máa fún wọn sọ́dọ̀ Gúrú Màrájì ni o.
Àwọn onílé, ṣé mo lè sáré dáhùn question yẹn bí akí Mr. Andy tó ready?
Yes ma, ẹ jẹ́ kí ẹ jẹ́ kí n sáré sọ nǹkan kan mà.
Abẹ́ẹ̀.
Onílé, a ní kóòtù ibòmíì tá a fẹ́ gbé wọn lọ ju Nàìjíríà náà lọ. Let me tell you, àfi pé àwọn ìjọba ò ready àti ṣiṣẹ́ ni. Ìjọba ready àti ṣiṣẹ́, wọ́n ń wò wá ni because wọ́n fi pé ẹni tá à ń torí ẹ̀jà ó mọ nǹkan tó ń ṣe. Àwa public là mọ̀.
Because wọ́n fi pé ẹni yóò wọ́n ti mọ̀ pé bàbá yóò wà justice, àwa là ń try láti wá justice. But when we start from there, ṣòrí tíjọba bá ń support àwọn ọkàn tẹ́lẹ̀, ó máa dé stage kan tíjọba máa yọwọ́ pé, ah, ó dàbí pé wọ́n fẹ́ ba ìjọba òun jẹ́. The best thing káwọn máa ṣe ni pé káwọn yọwọ́. Wọ́n máa dá wa lóhùn tó bá dé stage kan. If we don't keep quiet, wọ́n máa dá gbogbo. Ṣé àwa ní public now? We are more than them. We are more than ìjọba gangan. Wa gangan la gbéjọba síbẹ̀. Tó bá dé stage kan tí wọ́n fẹ́ kí ìlú ó dàrú lórí wọn, wọ́n máa dá wa lóhùn.
Alright, màá ṣé mo lè continue? Onílé, tá a bá wò ó dáadáa, àwọn tó gbé ẹjọ́ yìí lọ sí court in the first place, what is their mission? Was their mission to get justice? No. Their mission wasn't to get justice, but to cover it up. Evidence wo ló gbé lọ court? Nothing.
Ẹ jọ bọ́ọ̀lì tí one minute.
Hello, Bọ̀dá Láti. Hello, gbogbo ilé. Ah, mo fẹ́ sọ sí nǹkan tó sọ ní Bọ̀dá Láti. Truly, ọ̀rọ̀ wà nínú nǹkan tó sọ. Tí tá bá rí àwọn lọ́ọ̀yà gidi, ó ti yé yín. Tí ẹ̀yin platform tẹ mọ̀ wípé ẹ̀ ń jà fún true justice for Mohbad, tẹ́ pé ẹ̀ àjà fún Wùmí, àjà fálọ́ba, tẹ́ pé gbogbo everybody nìyẹn fẹ́ sùn. Ṣe understand? Àmọ́ platform yẹn, ẹ máa pera yín jọ àbẹ kò ṣe lórí platform yẹn kọ̀ọ̀kan bíi Papariano, bí ẹ̀yin àtàwọn ẹlòmíì tó bá ready pé okay o, kí ẹjọ́ fọwọ́ lọ́wọ́ papọ̀ yípo òkè ká fẹ́ gádà láti kẹ́ tó gbé wá síta, kí ká wá lọ́ọ̀yà gidi lẹ́yìn náà, kẹjọ sọ kẹjọ sẹ́fìtì kínní náà, kẹ pé Mr kínní náà, everybody ṣáà tó fẹ́ true justice, ṣáà tó dẹ̀ fẹ́ ready láti ṣe kínní, kẹ pera yín lẹ́yìn. Tẹ bá dẹ̀ ti conclude tán, tẹ ti ní lọ́ọ̀yà gidi tán, kẹ tó gbé wá síta, kẹ tó sọ pé okay o, èèyàn báyìí lẹ fẹ́ sùn, káwọn èèyàn náà ká dẹ̀ jọ fọwọ́ sí, kí everybody fọwọ́ sí. It's true, because it's like a slap on our face for over 2 years now. Àwa ponú, à ń pọ̀dà náà, wọ́n jà ponú ká pọ̀dà lójú kan àdẹ àti ẹ̀ máa ṣe máa let go náà nìyẹn, just like that. Ohun tó bá lè mú wa ta lè dáwó fún alọ́ba kó fi ṣèkọ́ bẹ́ẹ̀, a gbọ́dọ̀ dáwó ilé náà tá máa fi wọ́n wọn lẹ́wọ̀n náà ni. Èèyàn kan gbọ́dọ̀ jẹ́ pé òun ló pa Mohbad, ó gbọ́dọ̀ jáde nínú kínní gbogbo wọn pátá. Nǹkan tẹ̀mí fẹ́ sọ nìyẹn. Platform, each platform tá mọ̀ pé ẹnu wa kára wa, ó ṣẹ́ bìtì. Ẹ̀yin olórí ibẹ̀, ẹ lọ sọ lẹ́yìn kẹ̀dẹ̀, ẹ má sọ lọ́yà gan fún wa, ẹ lọ conclude gbogbo ẹ̀ kẹ́ tó gbé wá síta, kẹ́ tó sọ pé okay, ó ti ṣeé ṣe ká go ahead, kó ní kálukú bá fẹ́ dáwó kó dáwó. Ní tèmi máa sọ nìyẹn, because ọ̀ lè lọ lásán bẹ́ẹ̀, they cannot go free like that. So painful. Wọ́n tí mo fẹ́ sọ nìyẹn ṣé.
Ẹ kí ni evidence ta ní lọ́wọ́?
Brálàtì.
A ní evidence wà ọ̀bọ̀dá láti evidence asanwó autopsy.
David
Kí wọ́n fi autopsy
More than enough evidence.
Kí wọ́n máa ṣe evidence wà, owó autopsy wà, and GoFundMe tí wọ́n dá sílẹ̀ ó wà ní GoFundMe pé àwọn fẹ́ find justice fún Mohbad, àwọn fẹ́ mọ ikú tó pa Mohbad nínú owó GoFundMe. Wọ́n sọ nípa DNA pàápàá. So what did they use the money to do? We want to know.
Mo lè continue.
Ẹ continue.
Brálàtì, on the 11th tí bàbá mention yẹn is more than enough evidence for us. Ẹ mọ̀ pé date nsìn, we are not sure whether 11 or 12. For him to come out and acknowledge pé òun mọ̀ pa 11th.
Èmi èmi wà sure with my analysis is 11. Mohbad kú ní àyájọ́ òní.
Yes, àwa mọ̀, but nǹkan tó gbé lọ court, 12th ni wọ́n gbé lọ court. Now bàbá dẹ̀ ti jáde, ó dẹ̀ ti sọ pé 11th ni wọ́n pa ọmọ òun. He has to tell us kí ló mọ̀ ń pa 11th, kí ló mọ̀ ń pa bí wọ́n ṣe pa ọmọ yẹn, because ó claim nísìnyí pé wọ́n pa á ni. That date alone, we cannot joke with that date. Mama Mohbad náà dẹ̀ ti ń sọ fún wa pé Monday yẹn, Monday yẹn, Monday yẹn, that's enough. Now à ń sọ pé o ṣàmárí justice ní court. Court tí wọ́n lọ yẹn, kí ni lọ́ọ̀yà tó lọ represent? Kí ló lọ present? Lọ́ọ̀yà tí ò lè béèrè tangible questions, tí ò lè béèrè, even àwa tá a kì í ṣe lọ́ọ̀yà gan tá à ń jókòó ní panel, àwa gan béèrè question tó make sense ju lọ́ọ̀yà tó lọ represent wọn lọ.
So if we have a good lawyer, a sound lawyer, torí ẹ̀ pé ṣé ní gbogbo nǹkan inconsistency tó wà nínú CTC yẹn lásán is more than enough for a lawyer with integrity. Orí ẹ̀ lè pè kó má ní integrity. I will put integrity first even. With a lawyer with integrity tí ò fẹ́ borúkọ ara ẹ̀ jẹ́, that is more than enough. And I would not like us to give up at this time. If we have a sound lawyer, ọlọ́pàá ò láwọn fẹ́ ṣe right thing o. The job of a lawyer is to ensure that the right thing is done. Mo sọ̀rọ̀ àbúrò mi náà tó contest for councillorship PDP, wọ́n dẹ̀ gbé fẹ́lòmí. Nígbà tó dẹ̀ gba lọ́ọ̀yà tí orí ẹ̀ pé tó mọ nǹkan tó ń ṣe, he got back his mandate. Kò ṣẹlẹ̀ rí lẹ́kọ̀ọ́. So we can still fight it. Let's not give up. This is the àti mẹ́ni tó ń di justice yìí lọ́wọ́ gangan. Let's start from him. Phone forensic náà rí ṣe yẹn, let's insist that they do it. Ká yọ ọwọ́ family yìí kúrò ńbẹ̀ pátápátá. If we can do all those things right, we will get what we are looking for. Ọ̀rọ̀ wa dàbí ìwọ tó ń wá nǹkan tó sọnù. Ẹni tó sọ pé òun sọ nǹkan nù, tó yẹ pé òun ló tọ́jú ẹ̀, tó dẹ̀ ní kẹ́ máa wá. Báwo lẹ ṣe fẹ́ rí? Náà á dẹ̀ ti mọ̀ pé wọ́n ló tọ́jú nǹkan ẹ̀, àwa wá lọ́wọ́ ẹ̀ gangan gangan. Let's start with him. Thank you.
Bọ̀dá Láti, ọwọ́ àwọn people yìí ní kíní ti sọnù, ọwọ́ wọn láti ti rí, ọwọ́ wọn láti wá pẹ̀lú ìgbésẹ̀ yìí, ẹ jẹ́ ká support ẹ̀. No going back. Let's support this motion. Kí everybody ká ṣe kí ni, ká support ẹ̀. Tá a bá dáwó ni ká dá owó. Sọ̀rọ̀ mi sí lọ́ọ̀yà tí wọ́n ń sá fún gangan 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 tí everybody wọ́n ń sá fún òun, ẹ jẹ́ ká lò Bankole and Smith.
Bankole and Smith.
Let's use it.
Ó ní ìdí tó fi ń sá fún, you have a point.
Let's use that lawyer, that Bankole and Smith tí gbogbo wọn ń sá fún. Let's use it.
It is never too late o. Oh no, you can never come back o.
Cash out Aries dé o, Aries òkú ẹ ti jẹ́ o.
No.
Tọkàn tó cash out o.
Bọ́dá Láti, mo mọ̀ yín pé nínú ọkọ̀ yín, ẹ̀ ló ṣẹ̀ ń gbọ́ mi sà.
Mo ń gbọ́ ẹ.
Hello sà.
Mo ń gbọ́ ẹ sẹ́.
Hello. Mo mọ̀ pé ẹ̀rọ á máa bà yín pé hey, ibo la ti fẹ́ bẹ̀rẹ̀. But mo promise yín wípé tá a bá ti bẹ̀rẹ̀, ẹ̀ rí àwọn èèyàn tó máa máa support. Nítorí téèyàn ò bá tí ì gbé nǹkan, àwọn èèyàn ò ní mọ nǹkan, wọn ò ní sọ pé kinní. But tó bá ti rí pé ẹ ti gbé, progress ń lọ, àwọn náà máa join. Ó ti yé yín. Bẹ́ẹ̀ ni mo ṣe sọ fún yín pé tó bá jẹ́ pé bí platform ẹ mójú wọn dáadáa, kò ń sọ̀rọ̀ orí pé ká pera wa lórí platform bá ṣe wà yìí, ẹ ra gáàdì èèyàn bíi mẹ́ta mẹ́rin tó ti yé yín, kẹjọ máa sọ. Ó lè má jẹ́ nísinsìnyìnsìnyìn, a kàn ń dálábàá ni. Ó ti yé yín, ó gbé èrò, ẹ jókòó pẹ̀lú àwọn platform mẹ́ta mẹ́rin, kẹjọ rò láàrin ara yín, kẹjọ sọ, kẹjọ omi tó máa land sí, kẹdẹ move. But mo mọ̀ pé ẹ̀rù ń bà yín pé ah, ṣàṣẹ tó fẹ́ bẹ̀rẹ̀ lè, but I promise you, tá a bá gbé ìgbésẹ̀ yẹn, bá ṣe ń sọ yìí gan, ẹ̀rù ti ń bà wọ́n, àyà wọn ń já. But mo mọ̀ wípé ó máa já síbi re. Ẹ dàrò ṣá, ó ṣe kẹ́kọ̀ọ́, ẹ dàrò tí mo fẹ́ sọ nìyẹn ṣé tà.
All right.
Bọ́lá láti máa nǹkan sọ̀rọ̀ kan bí kan, Oyèbánjí ni Mr Samson. A ṣe wá àwọn National Association of Bar yẹn lọ, àwọn lọ́ọ̀yà yẹn tẹ́ pé tá a bá sọ nǹkan tó àwọn náà mọ nǹkan tó ń ṣẹlẹ̀ bọ̀, bí a tó bá rí right contact pé èèyàn bá wọn sọ̀rọ̀ ṣe wọn bóyá is a thing ta lè lò. Then for those of you listening, why this attack is coming for me in the last few days is because I've been saying that I'm going to expose the private autopsy that I have the result. So Guresi ló ń ṣiṣẹ́ yẹn lọ́ndà G because wọn àtàwọn people yẹn wà together ni. Máa gbé jáde, ẹ má worry, a máa ṣe show yẹn bóyá Saturday or Monday lágbọ́dọ̀ náà.
Ojú agbọ́nà jọ kókó sí lọ, wọn ló máa bìlífù ọ̀rọ̀ wèrè tó wà lẹ́nu ẹ̀. Ó jáde lórí
Ẹ máa try, ẹ wo ẹ drag.
lọ́ máa fún ọ̀gá ẹ̀ sí suspense ńlẹ̀ lóṣì. Látàtàkì ló máa pa ẹ́ tìrandíran, ò ní jèrè.
Lọ́rọ̀ kan, president, ṣé torí ó sún ọjọ́ dáàbò síwájú inú ṣe bí tó tó yìí?
Bó ṣe máa ń ṣe ìyẹn tó bá dẹ̀ máa padà jáde rádaràda bí omi dùn ló máa wá ṣe.
Játijàti.
Olóògùn ọlọ́pàá kú ìwà ní lọ́wọ́ tí ní gbé jáde olóṣì.
Mi ò mọ nǹkan tí Làgàtà.
Let's start purposely o.
Mr. Olúkáyọ̀dé.
Hello, Olórí Ẹbí. Good morning. From my end here. Mo gbọ́ gbogbo nǹkan tí everybody ń sọ. Everybody are speaking truly well. But one thing tí mo fẹ́ ká mọ̀ ni pé ṣé ààrò kó ti sú ọ̀wọ̀ èèyàn báyìí?
Ẹ jọ̀ọ́ o, tẹ́ ẹ bá tí send out me lẹ́nu, ẹ send out me o. Ẹ send out me, ẹ jọ̀ọ́, jẹ́ ká máa encourage life yẹn, ẹ má jẹ́ kán gba àkáǹtì lọ́wọ́ wa o. If you have not sent your own one heart me today, please kindly send it, please. Ẹ ṣé o. Heart me, heart me ni o. Ẹ máa bá wa send ẹyọ kan lójúmọ́ ni so that
From inception.
Máa ń kìíní ni live kìíní ni ó máa ń help live ni. Ẹ jọ̀ọ́, tó rántí report account wa yẹn gan. Ẹ ṣé.
I'm really
Ẹ ṣé o. Thank